Mọ yìí lára. Ẹ tó bá ti di ọ̀túnla, à ń lọ sí salon, ẹ máa lọ ṣe irun yín.
Irun o tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tí òjijọ́ 15 lọ.
Èwo ni 15?
15.
Màmá, irun dídì ò kì í pẹ́ ní orí ti tàwa bẹ́ẹ̀ yẹn ní Èkó. Kí ló dé 15 days, 8 days, 10 days, ó pẹ́ jù àbí rẹ̀ ní 12 days. Ẹ máa tú o.
Àǹtí Fúnmi, ẹ wo, mo fi fóònù mi sí center table, mo dẹ̀ ti tú gbogbo bẹ̀yẹn sí, mi ò rí.
Ẹ pè é.
Fóònù eléyìí battery low, eléyìí mi ò ní credit lórí ẹ̀.
Ẹ jẹ́ ń bẹ́ẹ̀.
Ó kàn ń dún ni, ó ń dún, ó ń dún, ó dẹ̀ ní stop, èmi lèmi ṣe mú.
Màámi, kí ni fóònù mi ń ṣe lọ́wọ́ yín? Ìgbà yẹn lè máa sọ pé bóyá èèyàn kan ló pè, èèyàn kan ni ò pè é sìn.
Ọmọ ọdún mélòó náà ni ẹná tó lo fóònù mẹ́ta èdè bá sọ̀rọ̀?
Mọ́mì, bó ṣe ń lò ó sí ni ẹlòmíì lo mẹ́rin. Ó ní nǹkan tá a fi ń ṣe. Tẹ́ bá tiẹ̀ gbọ́ fóònù tí mo fẹ́ lò ó sìn tọ́mọ yín máa rà fún mi, já wọn sí.
Ẹ má sọ iye fún màmí o.
250K ni wọ́n ń tà.
250K àbí ₦250?
250,000.
250,000 tó máa mú dábúlé wa tó ra cement tó jọ wo block tó máa ṣe fún gan, ó tó kọ́lé yìí lẹ́yìn fi ra fóònù ọyọ kan ṣoṣo. Ah, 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 kò dáa, kò bójú mu.
Màámi, ẹ rò pé nǹkan tẹ́yin ṣe lórí fóònù làwa ń ṣe lórí fóònù. Ẹ̀yin tẹ́pẹ́ ẹ̀ mọ́jú ẹ ló ọkọ mi o, ṣàlàáfíà ló wà o, mo kàn ní gbóhùn ẹ̀ ni. Àwa oríṣiríṣi nǹkan là ń ṣe lórí ẹ̀. Àǹtí Fúnmi, ẹ wọ ẹ kí n tètè máa lọ, ẹni ẹ ń dúró dè mí.
As usual.
Ah, màá bá yín gbé pákéjì yín wá. Màámi, ẹ di lé mú o.
Mọ́mì gan ò lè mọ àmì èmi àti ọkọ mi.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ mọ́ mi ìfẹ́ mọ́ rárá.
Ṣòrí, ó wù mí kí mọ́mísí mi wá bá wa lò oṣù 2 sí 3 bíbá. Ṣó ti rí, tí n bá ti lọ sọ́dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, àánú wọn máa ń ṣe mí, àánú wọn dẹ̀ máa ń ní. Wọ́n mọ̀ pé mi ń lè sùn, mi ń lè fara mọ́ wọn, mi lè sanpélé.
Kí làwọn wọn tiẹ̀ fún wọn wà òkè níbi tán wà? Mo rò pé kò sígbà tó lọ síbẹ̀ tí ò kí ń sọ condition wọn fún mi, ò dé ẹ bá sọ fún mi rí pé àná wọn ń ṣe é. Mi wàá mọ bó ṣe wá rò ó overnight ń sìn pé bóyá kọ́ máa bọ̀ mí.
Ẹ kọ́ wá fara mọ́ wa.
No what? Mọ́mí mi wà bí arúgbó kan ní mọ́mí ẹ̀ ń bọ̀ bí arúgbó di méjì.
Ẹ ó dà.
Kò dáa, kò dáa ká máa bá arúgbó méjì gbé. Complain máa pọ̀, wàhálà máa pọ̀. Lifestyle tiwa ó yàtọ̀ títí wọn. Wọ́n ṣe ń lo life tiwọn, àwọn lè bá tiwa gbé. Ṣó ti yẹn ń sìn? Ọlọ́mọ yẹn kárí, ọlọ́mọ yẹn kárí. Mú nǹkan tí mò ń try láti sọ. Ok, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn àbí nǹkan tó rò nìyẹn, mọ́mí ẹ̀ mọ́mí mi náà ni. Jẹ́ kí n bá mọ́mí tọ́dọ̀ wa sọ̀rọ̀, ìyẹn mọ́mí mi. Kọ́ lọ lo oṣù bíi 3 ní village. Time tó lọ lo bí oṣù 3 ní village, mọ́mí tí a lè wá. Ìyẹn kọ́.
So, ìgbà wo wà nísìn?
Ó ṣe sọ fún mi ní bébí mo ṣe máa wá time tí màá fi lọ bá wọn lọ ni.
Okay.
O ti understand?
I understand.
No problem. Ṣé nǹkan mi wà ní?
No, mo wà okay. Ah, sorry.
Ṣé ẹ rí tàbẹ́ ò bá wá rí o? Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Àlàbí tí mò ń wí rèé, Àlàbí tí mò ń sọ nìyẹn. Ajúwèjúwe ẹlẹ́ ò mọ̀, asọ̀rọ̀ sọ̀rọ̀ ẹlẹ́ ò dàmọ̀. Àlàbí tí mò ń sọ nìyẹn o. Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Ọmọ ni mo bí, mi ò bí iṣẹ́ o. Ọmọ ni mo bí, mi ò bí ìyá. Ọmọ ni mo bí, ire ni mo bí o. Ọmọ ni mo bí, ọlá ni mo bí.
Mọ́mì, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Níbo ló lọ Àlàbí ọmọ Àlà? Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Níbo ló gbà ó Àlàbí ọkọ Àlàbí? Àlàbí ọkọ mọ́mì. Ibo ló gbà Àlàbí ẹ bá ń pè é? Àlàbí ọkọ
Nínú ẹran mẹ́rin, ẹja ẹyọ kan ń bẹ. Ee, ó máa jẹ́ pé ó nídìí. Mo fẹ́ lè sọ pé látìgbà tẹ́ ti dé, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi nìyẹn. Tí n bá fún yín lẹ́ja méjì, ẹ jẹ ẹyọ kan. Ìgbà míì gan àbọ̀ ẹja lẹ máa jẹ ẹ̀ níjó díndín kan tán. Tó bẹ́ẹ̀ ń pé ní bí mo ṣe ń sọ bẹ̀ tí ò tẹ́ yín lọ́rùn, ẹ ṣàlàyé fún mi, ẹ sọ fún mi nǹkan tẹ́ like, màá dẹ̀ mọ bí màá ṣe yíwọ́ ẹ̀ padà. Tó bẹ́ẹ̀ jẹ́ pé mo ṣe yín ni, ẹ sọ.
Aya mi, ò ṣe mí, ọbẹ̀ dẹ̀ dùn, ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ èmi ò lè jẹ jẹ́ran kan lọ. Tọ́bẹ̀ ò bá dùn mí ní la bí mi lábẹ́. Tọ́bẹ̀ ò bá dùn mí ní la. Mi ò lè jẹ ẹ́. Kò dá fún àlàáfíà ara mi kankan. Mi ì ṣàgbàlagbà wọ̀bìà, wọ̀nbílíkì, oníjẹta ṣe òṣòro. Àwọn àgbàlagbà mi wà tán lè jẹ, tẹ́ pé wọ̀bìà ni wọ́n. Bẹ́ẹ̀ kó mẹ́wàá fún wọn, wọ́n á jẹ. Bẹ́ẹ̀ kó mẹ́jọ fún wọn, á jẹ. Àmọ́ kò dáa. Torí pé kí ni, kò sẹ́ni tó mọ bọ́ọ̀lá ṣe rí o. Kò sẹ́ni tó mọ bọ́ọ̀lá ṣe rí. Bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Àwọn tó lè jẹ, tó lè máa jẹ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe fún wọn kó máa jẹ, ẹ bá kó fún wọn. Àmọ́ mo tún wá ń fura kankan. Ó dẹ̀ pé torí mi lọ́kọ ẹ̀ ṣe ń fún ẹ lówó tó pọ̀ tó yẹ pé kó máa ṣe fún mi wọ ọmọ mi kí máa jẹ, máa sọ fún kó má torí mi fún ẹ lówó mọ́, kó dín owó yẹn sẹ́yìn, kó máa fún ẹ díẹ̀díẹ̀, bóyá wàá sí ìwọ̀nba tó máa máa jẹ fún ẹ.
Màámi, ìjẹ́wọ́ bí akọ́lọ́ ń pe oúnjẹ ọmọ. Iṣẹ́ tẹ́ ti ṣe sílẹ̀ tẹ́ ń jẹ ni, ẹ dẹ̀ ṣe máa jẹ́ pẹ́pẹ́pẹ́, ẹ fọwọ́ párú, ẹ fòrìgì jòbì.
Ó ṣe àyà mi, mo máa ṣe jẹ́ wọn mú pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, kò sì ní korò lẹ́nu mi lágbára Ọlọ́run. Sórí pé kẹ́yàn jẹ ẹran mẹ́ta mẹ́rin kò bá mi lára. Tẹ bá ra àwọn tẹ́ pé alájẹ ẹ̀bọ̀kọ ni wọ́n, tó lè jẹ ẹran mẹ́rin, tó lè jẹ ẹran mẹ́fà, tó bá wà bí ẹsẹ̀ kò fún wọn. Èmi ò lè jẹ, mi ò lè jẹ. Ó ṣe mí o, ọbẹ̀ sì dùn, mo ń gbádùn ẹ̀. Torí pé mo lábẹ́ àbí mi lábẹ́. Tọ́bẹ̀ ò bá dùn mí ní là. Aya mi, fọkànbalẹ̀, kò sí wàhálà kankan. Kò bá mi lára mu ló ṣe.
Mo ti gbọ́ mọ́.
Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ mọ́mì, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
First time tí màá ṣe irun lọ́dọ̀ yín ni. Mi ì dẹ̀ regret.
Ah, ẹ ṣé gan ma, I really appreciate ma.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, ṣé tí n bá fẹ́ kẹ́ wá ṣe irun fún mi lè ṣẹlẹ̀ wá?
Yes ma. Ah, iṣẹ́ wo mo gbà? Tẹ́ bá pè mí pé kí n máa bọ̀ ń sin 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 mò ń bọ̀, ẹ ti rí mi tán nìyẹn.
Àwọn kò ti mọ̀ pé tó bá ti jẹ́ home service times two lówó yín, ìyẹn ò dẹ̀ ń ṣe problem.
Òótọ́ ni. Kí n má pariwo máa gbà, kí n máa gbówó mi pé double ni. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, tí n bá ṣe tán pẹ̀lú wọn máa dá yín lọ, ẹ jọ̀ọ́. Títí ìjọba mi bọ́ sínú ojú àmì kò mú wá kó bá mi ra mineral.
Ẹ̀hẹ́n. Kí ni mo ṣe? Báwo ni mo ṣe ṣe? Ó ready láti comply pẹ̀lú mi náà. Wo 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 wo. Ọmọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ bí ṣe wà yìí, mo busy gan, as in mo busy gan. Bóyá kò pè mí padà. Abeg.
Ah ah. Ta ló ń jájú mọ́ lórí fóònù?
Ṣebí bọ̀bọ̀ yẹn ni.
Bọ̀bọ̀ wo?
Bọ̀bọ̀ yẹn náà.
Bọ̀bọ̀ wo ni mi mọ bọ̀bọ̀ tó ń sọ?
Bọ̀bọ̀ tó fẹ́ fẹ́yàwó.
Ẹ̀ kí lóde tó wá ń jájú mọ́? Ṣé torí fẹ́ yàwó lè ṣe ń jájú mọ́?
Ah, wo. Abeg.
Ṣé crime wà ní kéèyàn lóun fẹ́ fẹ́ yàwó ni?
Èmi ò lè fẹ́ ni.
Ah ah, kí ló dé?
Ah, mi ò lè fẹ́ o. Mi ò lè fẹ́.
O ò lè fẹ́.
Ah, mo sorry.
Kí ló ṣe fún ẹ gangan tó fi lè fẹ́?
Ó ní ìyá ni.
Ah! Bọ́lá, torí ọkùnrin níyàá ló ṣe lè fẹ́.
Tí àìmọye obìnrin ta tó ń gbàdúrà pé kí àwọn ní ìyá ọkọ. Ha! Ọmọ nǹkan mi wà ń bẹ̀. O ti máa ń sọ severally kò lè fẹ́ni tó ní ìyálé. Kí ló wà ń bẹ̀? Sọ fún mi. I want to know.
Ẹni tó bá bẹ̀rẹ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ ni. Ṣé rántí sister mi tó kú níjọ́sí? Sister mi yẹn, ìyá ọkọ ẹ̀ ló pa.
Ẹ ìyọkọ ẹ̀ pa. Bí ti báwo, ṣó yàdá tì nàbó yọ̀bọ̀n sí?
Ṣó nígbà tó bá mú bọ̀ àti àdàdá ní kàtó kí n tó sọ pé òun ló pa alóhun ló pa.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ tí iná bá ń jó lórí omi, wà ní kí n bu eérú ẹ̀ wà ní.
Buwákàrí.
Correct. Ìyá ọkọ sister mi yẹn, ó bá lọ lé ọmọ ẹ̀ as normal thing, ó dẹ̀ lọ kí wọ́n lé. Sister mi dẹ̀ wòye pé òkè o, ah, ìyá ọkọ àwọn wà round o, káwọn tẹ̀sí rẹpẹtẹ, káwọn àti wọ́n ṣèkẹ́ ó kẹ́ lójú kẹ́ nímú. Èmi mọ̀ pé crime wà ń bẹ̀, báwọn ṣe ń fẹ́ràn méjì méjì jẹun àwọn àtọkọ wọn. Àwọn dẹ̀ wá ẹran sábọ́, wọ́n wá ẹran àti wọ́n wá ẹja tó máa fẹ́ fún lẹ́ja náà, ẹja tó make sense jù ní ọbẹ̀ ló máa bù fún, which is normal thing láti ṣe fún ìyá ọkọ èèyàn.
Yá.
Èmi mọ̀ pé crime ni o. Bí ìyá yìí ṣe tutọ́ sókè bó ṣe fojú gbà á nìyẹn o. Ló bá ní kẹ́gbọ́n mi fò ó kọ́ o, kó níṣòwò máa tẹ̀lé o. Ló bá ní pẹ́pẹ́sẹ́ ẹ̀gbọ́n mi ń kọ́ o, níṣẹ́ ló ń ṣòwò ọmọ òun mọ̀kùmọ̀kù o, ó ń waste owó ọmọ òun o, ó lú ọmọ òun lọ́nà tí ò tọ́ o. Ṣó fẹ́ ṣe kí n burst brain ẹ̀? Níyà yìí bá tún pe ọmọ ẹ̀, ló bá ní ọmọ mi o, sórí owó tó ń fún ìyàwó ẹ̀ yẹn o, ó ti ń pọ̀ jù. Òun ò like bó ṣe ń ṣòwò ẹ̀, òun ò like bó ṣe ń ṣe gbá, kó pín, kó jẹ́ kó kéré, gbogbo tó fi ń ṣe oúnjẹ sí yẹn ó ti ń pọ̀ jù, ẹ̀kọ́ ń waste ẹ̀ ní, ó ń wọṣọ jù, ó ń wọ bàtà, ó ń wọ gold, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Bó ṣe bẹ̀rẹ̀ wàhálà yìí pẹ̀lú sister mi nìyẹn o. Eré la máa pè é, ọ̀rẹ́ kọ́ínkọ́ín báyìí ló ta sister mi nínú living room wọn. Kọ́ínkọ́ín ló ta sister mi. La bá ń gbé lọ, là ń gbé bọ̀, là ń gbé lọ, là ń gbé bọ̀, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, sister mi má dákẹ́. Ah, kọ̀ mi láì bó ṣe ń ṣe ha. Nígbà táwọn family wa jáde sí ọ̀rọ̀ yẹn, ọkọ ẹ̀gbọ́n mi náà bá ń bẹ̀. Òun ló pa. Ó yá wọn sọ rí sí wọn pé kíní àtijọ́ yẹn báyìí lèmi kíní burúkú ti dì mú, ó dì mú báyìí ni mi fi sọ́wọ́ òsì mi torí kí n má bàa fi jẹun. Ẹni tó bá ti níyà, tó bá ti níyà ọkọ lé, tó bá ti má àti tí ìyá ọkọ ń bá ṣì wà, tó bá ti lè pa, màá fẹ́. Ah, ẹ wo ni ha, kí ló yàtọ̀ nínú lè di ẹ pa ìlú? Wo ni ha?
Mo sọ̀rọ̀ àwọn ìyá ọkọ yìí, wọn ò tó ra nǹkan bọ̀. Àmọ́ màmá, ẹ má bẹ́kùn tèmi ń bùbá o.
Má gbàgbé ọ̀rọ̀ àbúrò ẹ o, bá mi sọ fọ́kọ ẹ o, ẹ bá mú àbúrò ẹ sọ́dọ̀ ẹ, agbára mi ò kà.
Màámi, ṣé bá ti sọ nínú ilé?
A ti sọ.
Mo sọ pé kẹ́ fi ọkàn yín balẹ̀, èmi ni mo nílé, nǹkan tẹ̀mí bá dẹ̀ sọ lọ́kọ tí tèmi máa ń gbọ́ sí mi lẹ́nu, ẹnu mi kọ́kọ́ mi. Ẹ ṣàṣọ fún níra mi kó máa dẹrù ẹ lẹ̀, ó mọ̀ pé lẹ́mi sọ̀lá náà á bá mi lé.
Ó ní mo mọ̀ pé èso atẹnumọ́ràn yìí kò kì í jóná ni. Ó ṣe ọkọ mi wà gúnlẹ̀ láyọ̀.
Yes ma.
Ó ṣe o, ó ṣe ọkọ mi o. Owó jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́ ni kò rọra máa lọ.
When are you going to Mope's shop?
Wọ́n ní later nìyẹn, kò sótẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni?
Mọ́mísí ló pè mí. Ah, wọ́n sọ wípé àwọn fẹ́ kí Tádé àbúrò mi kó kọjá sí ọ̀dọ̀ wa lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Torí pé ọ̀rọ̀ ẹ̀ ti sú àwọn. Police station lénìí, kóòtù lọ́la, ariwo ládùúgbò lọ́túnla. Wọ́n wá sọ pé rate tí Tádé tiẹ̀ fi wá mú gbóǹsìn. Ah! Wọ́n ló tún ju ti tẹ́lẹ̀ lọ o. Wọ́n ní kan tún jẹ́ squishes, bí squishes bí squishy, ó ṣà ń ṣe pẹ̀lú school kìíní kan. Wọ́n ní òun ló tún wá mú sí láràárọ̀. Wọ́n ní ṣé mo dẹ̀ mọ̀ pé àwọn ti dàgbà, àwọn ò ní agbára Tádé mọ́. Ń pèbè tó bá lè kọjá sọ́dọ̀ wa ń bí ọkàn àwọn á balẹ̀. Ọ̀ mo ní tó bá jẹ́ yẹn kékeré ni, èmi ni mo nílé. Nǹkan tí bá fẹ́ lọ́kọ mi máa bá mi fẹ́. Bẹ̀ẹ̀ tí kò má dàbí pé mi ì sọ létí ọkọ mi rárá ni. Ẹ sọ fún Tádé kó máa di ẹrù ẹ̀ sílẹ̀, ẹ̀kan jẹ́ ń sọ létí ọkọ mi. Ah ah, honey. Ṣé wàá okay?
Kí ló rí tó fi bẹ̀rẹ̀ pé kí ló ṣe?
Reaction ẹ̀yẹn rí bákan.
So mo ṣe listen láti gbọ́ nǹkan tó ń sọ yìí ṣe problem ni.
Oh, good. Ṣé ọkọ? So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Jẹ́ kí n lọ pè wọ́n pé kọ́ lè máa bọ̀.
Ohun tó bá ti bọ́kọ ẹ̀ sọ ló máa gbọ́.
Ah ah.
Àbí ìyá ẹ̀ dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ. Ẹ̀wọ́ rè é, kò wá yẹ kó dára ẹ láàmú tó yìí náà. Kò yẹ kó jẹ́ pé ìgbà tó gbé drink wá fún mi ló wá sílé yìí náà. A jọ wà nínú bedroom lálẹ́ àná. Ó rántí tí mo fi dìde tí mo wọ toilet lọ. No, I know. Tó wáyé kó jẹ́ pé kó tó di pé mo dìde ẹ ló sọ, ó mọ̀ pé gbogbo apárá tá a ṣe, gbogbo eré tá a ṣe yẹn, wàá tún lè fi yẹn jẹ́ kó wọ̀ mí lórí.
Ok, ṣáà jẹ́ kí n lọ pè wọ́n kó lè máa bọ̀.
Ṣọ́ lè dé nísinsìnyí ṣá?
Ah, títí alẹ́.
Mi ò rò pé ó serious o. Náà mi ò rò pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So kí Tádé máa bọ̀ nínú ilé yìí, mo dẹ̀ sọ náà dẹ̀ tún sọ. Tádé fọ́gò tó fọ́gò káàkiri nínú ibi kékeré tí wọ́n wà.
Làbí, ṣebí nickname ẹ ni.
Ìwọ ò ṣe jẹ́ fún mi ó ṣá parapara, àbí kó jẹ́ fún mi gùn díẹ̀ tó ní nickname ẹ̀ ní, so inú ẹ̀ ń dùn náà kó fọ́gò káàkiri, àbí nǹkan tó ń tọ́ ẹ̀ láti sọ kọ́ nìyẹn. Mi lálẹ́ ẹ̀ pẹ́ mi ní mi lè ṣe nǹkan fàbúrò ìyàwó mi, àmọ́ jẹ́ kó dúró níbi tó wà. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe fún ẹ ṣe fún lọ́hùn, ok? Kó má wá síbí, kó má fi wàhálà tiẹ̀ kó tó fi bá mi tí mò ń.
Alábí. Níbo ló fẹ́ kí n fojú sí báyìí? Ṣé tọmọ yìí bá jọmọ yẹ tó bá jábúrò ẹ, ṣé ò ní ìgbà sọ́dọ̀?
Má sọ pé mi ò lè gbà sọ́dọ̀ ẹnikẹ́ni tó bá ti lè mú gòdání tó ti fọ́ díẹ̀ tó dẹ̀ bọ́ sí méjì lọ́gbọ̀gba, mi ì lè bá ṣe. Màá ní mi ì lè gbà sọ́dọ̀, mo sọ́ọ̀rì gan, ok? Ah, kẹ́gbọ́n mi bẹ̀rẹ̀ sí ní fọ́gò lọ́la, màá ní mi ò mọ̀ rí o. Ọlọ́run má jà rí ibi o. Jẹ́ ká gbàgbé nípa ọ̀rọ̀ yẹn o. Mo fẹ́ tó bá lọ sí ọ̀dọ̀ mo pé ó ní nǹkan tí mo fẹ́ kó bá mi gbé bọ̀ lọ́dọ̀ ṣe yẹn.
Mi ì lọ́dọ̀ mo pé.
Ṣé lè ní àbí?
Mi.
Ẹ anytime tó bá ti lọ sọ́dọ̀ ọmọ pé mo fẹ́ kó bá mi gbé nǹkan bọ̀ lọ́dọ̀ ṣe yẹ. Tádé kọ̀ ó ṣe fògìdán sí. Ìrántí ọjọ́ tí mo lọ sí fílẹ̀jì tí ẹ dé tó dé tó sọ pé ah, bọ̀dá ẹ ò kí mi, ṣé mi ni màá kọ́kọ́ kí àbúrò ìyàwó mi?
Ẹlẹ́ ò mọ̀, a sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹlẹ́ ò dàmọ̀, Àlàbí tí mò ń sọ nìyẹn o. Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
Ẹ kú àtàárọ̀. Ah, ẹ̀ ń wò pé ó yẹ kó oúnjẹ ti jiná, ẹ dákun ẹ má bínú. Ọ̀gá mi ṣẹ̀ sọ fún mi pé ìrẹsì àtata díndín ni kí n sè ni. Mo wá rò ó pé kí n sè àsùsù àbí mo ṣe máa ń sè fún yín tí máa ń dùn lẹ́nu yín. Òun ni mo ṣe ní kí n farabalẹ̀ sè dáadáa. Mo sì ti wá níta tán. Àmúkù ìrẹsì kó gbẹ mi díẹ̀. Ìgbà tẹ́ ẹ bá fi wọlé, tẹ́ ẹ bá fi padà jáde, mo mọ̀ pé gbogbo ó ti tò. Mo tún wá fi irú sí i, irú woro. Torí nígbà tí mo béèrè, wọ́n ní kí n fi magí kan sí i. Mo wá rò pé magí ò dáa láa bí irú woro mo tún wá lò torí ojú a máa ṣe bákan bákan sójú mi báyìí. Mo wá rò pé bí n bá sè yóò jẹ́ àǹfààní fún èmi àti yín kí n fi irú sí i kó lè dùn dáadáa.
Ẹ ṣeun.
So oúnjẹ mi ló ń ṣe, àbí?
Ẹ.
Okay. Ọ̀gá ẹ̀ ń kọ́?
Ah, wọ́n ń bẹnu yàrá, wọ́n rẹjú lọ́wọ́.
Wọ́n ń sùn, àbí? Alright, ẹ kúṣẹ́.
Alábí tí mò ń wí rèé, Alábí tí mò ń sọ nìyẹn. Ajúwèjúwe ẹlẹ́ ò mọ̀, asọ̀rọ̀sọ̀rọ̀ ẹlẹ́ ò dàmọ̀. Alábí tí mò ń sọ nìyẹn o. Alábí ọkọ mọ́ mi, Alábí ọkọ mọ́ mi, Alábí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
Ìwọ náà mo èdè tí wọ́n ń pè wọ́n ti sẹ́ẹ̀tì table.
Ẹ o ti set table àbí ẹ ti set table?
Àwa mélòó? Mo ti sẹ́ẹ̀ dining náà, kó jẹ́ ká lọ jẹun.
Ok, ṣé ìwọ ló ṣe oúnjẹ tí o set sí dání ẹ?
Èmi fúnra mi mo sọ oúnjẹ náà.
Are you sure?
Of course.
Bintu! Bintu!
Sá sá.
Oúnjẹ wo ló ṣe fún mi?
Ẹ ìrẹsì àtata díndín ni àwọn màdàmú sọ pé kí n sè.
Alọ́njẹ. Ṣọ́ra ayé ẹ lóde. Nínú ilé mi tó ń pa irọ́ fún mi. Mo ti sọ fún ẹ times without number. Oúnjẹ tí n bá máa jẹ, má máa gbé fún ọmọ ọ̀dọ̀ ẹ kó máa sè. Mo ti rí i pé alẹ́ tí lápá ni ẹ, o kì í gbọ́ràn. Ṣé o máa fi oko mi dá ọ̀nà ìjọ kan báyìí nìyẹn máa ń kọ́? Ṣé olóúnjẹ tó ṣe sí dání ẹ? Máa advise ẹ ń sìn kó lọ síbẹ̀, kó jókòó tí kò jẹ, kó dẹ̀ make sure kó jẹ tán because o lè waste oúnjẹ mi. Tí n bá ti débẹ̀ yẹn, tí n bá ti mú káàkiri mi, èmi náà lọ wá àwọn tí máa jẹ́ ń tà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìta àti bò. Ìta gbogbo ló fẹ́ gbà kọjá. Kí ni problem ìwọ ọmọkùnrin yìí? House help dáná, mo dáná, kí ni difference ẹ̀? Kí ni a gba house help fún? Ṣé bí kò ti ṣe ètò ó lé ní kó dẹ̀ ti dáná fún wa? Kí ni problem? In fact, oúnjẹ kò ní máa fọ́ mi inú ilé. Kí ni problem ẹ? O tún ti fẹ́ gbede o.
Yeah, that's good. You have a point. Èmi ni mo ní problem because nígbà tí mo fẹ́ fẹ́yàwó, èmi náà ò béèrè lọ́wọ́ orí. Níbi tí ọjà ti ń tà ni mo béèrè. N bá béèrè lọ́wọ́ orí ni ẹlẹ́dàá mi bá yọ̀ǹda ìyàwó alálùbáríkà fún mi. Àwọn obìnrin gidi, obìnrin tó ń gbọ́ràn sọ́kọ lẹ́nu, tó ń tọ́jú ọkọ wọn nígbà gbogbo. Ah! Fún mi, fún mi ìyàwó Àlàbí, Àlàbí ọmọ onímàmá. Ó máa ń fẹ́ ọkọ ẹ̀ lójú, máa ń fẹ́ lẹ́nu ni. Kò ever raise voice ẹ̀ lórí ọkọ ẹ̀ rí. Tọkọ ẹ̀ bá sọ pé a, a náà ni. Tó bá ní b, b ni. Àlàbí fẹ́ jẹun ní o, fún mi ló máa ṣe oúnjẹ yẹn. Ìyá ọkọ ẹ̀ fẹ́ jẹun ní o, fún mi náà ló máa ṣe. Táàbúrò ọkọ ẹ̀ kan bá fẹ́ jẹun, same thing, fún mi náà ló máa ṣe oúnjẹ yẹn. There was a day tí àbúrò ẹ̀ wá sílé wọn tó lóun fẹ́ assist ẹ̀gbọ́n láti dáná oúnjẹ. Fún mi sọ pé no, mi ò rí ẹ kí n tó fẹ́ ọkọ. This is my house, jẹ́ kí n cook fọkọ mi. Kò ń ṣe wọ̀. Ó máa gbóúnjẹ tèmi fọmọ ọ̀dọ̀ kó máa ṣe oúnjẹ fún mi.
Láyé láyé ẹ, láyé láyé ẹ, ọjọ́ tó bá fi mí compare obìnrin kankan nulẹ̀, ọjọ́ tó bá fi mí compare obìnrin kankan nulẹ̀ àbí fún mi, ah, wàá rẹ́ṣù lọ́jọ́ yẹn. Kí ni problem ẹ? Ó fi mi compare fún mi.
Okay.
Jẹ́ kí n sọ fún ẹ, bówù ẹ̀ ó jẹun, bówù ẹ̀ má jẹun, kò kàn mí. O ò lè jáde nulẹ̀, o ò lè jáde nulẹ̀, ṣùgbọ́n.
Okay. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Máa lọlé, máa lọ sùn.
Lọ sùn. Ìwọ tó pè mí lọ sùn náà ló máa pè mí jí. Ó wù ẹ́ ó jẹun, ó wù ẹ́ má jẹun, kò kàn mí.
Ló bá mi rí, ló bá mi jíṣẹ́ fún pé àwọn ọmọ mi ń wá. Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
Wow. Bóyá bàbá mi bá màmá sọ̀rọ̀ báyìí. Wo oúnjẹ títí ẹnìkan ni mo dish o. Oúnjẹ màmá ò tí sí lórí dining table.
Kí ló ṣẹlẹ̀?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sígbà tí mo bá fún màmá lóúnjẹ, wọ́n máa ń complain wípé ẹran tí mo fi sí ti pọ̀ jù. Wọ́n lè sọ wípé ẹja yẹn méjì ni mo fi sẹ́yọ kan lé kó wà ńbẹ̀. Àní màmá tún sọ fún mi pé mo máa ń se oúnjẹ bíi ìtaṣọ òṣòro, kò yé mi. In fact, wọ́n sọ pé tí mo tún ṣe máa ń gé ẹran gan, ó ti tóbi jù, ń pé kí n máa gé kéékèèké. Ah, mo wá ní bóun mo ṣe máa fún ìyá ọkọ mi lóúnjẹ láìsẹ̀ran láìsẹ̀já, láì ṣe pé wọ́n tọrọ Oúnjẹ jẹ nílé ọmọ wọn. Táwọn àlejò bá wọlé, kí ló fẹ́ máa sọ? So mi wá mọ bó ṣe máa bá mi bá wọn sọ̀rọ̀.
Mo ti understand. Ìgbà wo ni wọ́n ti máa ń complain báyìí?
Mi ní parọ́, ó ti tọ́jọ́ mélòó kan.
Bóyá kò sọ fún mi.
I'm sorry for that. Má bínú.
Kò jẹ́ kí n mọ̀. Mo ló máa ń gé ẹran, mo dẹ̀ máa ń jẹ̀jẹ̀ taṣọ òṣòro. Kò lè fọ́ ní sí wọ́n lọ. Bá mọ́mí nǹkan gbóná wà.
No, wọ́n wà tí wọ́n sọ fún àwọn fẹ́ gba fresh air.
Ṣé ẹ rí tàbẹ́ ò bá wa rí o? Àlàbí ọkọ mọ́ mi.
Wọ́n á dà pé yàwó lọ́jọ́ kan.
Àlàbí ọkọ mọ́ mi. Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Àlàbí tí mò ń wí rèé, Àlàbí tí mò ń sọ nìyẹn. Ajúwèjúwe ẹlẹ́ ò mọ̀, asọ̀rọ̀sọ̀rọ̀ ẹlẹ́ ò dàmọ̀. Àlàbí tí mò ń sọ nìyẹn o. Àlàbí ọkọ mọ́ mi.
Mọ́mí, kí ló dé tí oúnjẹ yín ti rẹ́dí ẹ̀dẹ̀ wọlé lọ jẹun?
Èmi ń gbatẹ́gùn bí ni.
Màmí ṣe pé máa ń envy yín gan ṣá. Seriously. Ẹ mọ̀ pé iyì ńlá ni. Ó ní kí òbí wà bó ṣe wà yìí. Kó dẹ̀ bímọ tó tó rú mi. Kó jókòó síwájú ta ilé ọmọ ẹ̀. Kó máa wò káàkiri, kó wọlé ọmọ ẹ̀. Kó rí àwọn tí ọmọ ẹ̀ sọ pé wá ń bí gbé mọ́tò yẹn kúrò. Kó róríṣiríṣi nǹkan tó fẹ́ nípa ọmọ ẹ̀. Ẹ mọ̀ pé nǹkan ńlá ni. Èmi náà ń gbàdúrà báyìí wípé àdúrà yín tó gbà lórí mi kí tèmi náà gbà lórí àwọn ọmọ. Èmi náà ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kémi náà láǹfààní àti jókòó bẹ́ẹ̀ ṣe jókòó ìtọ́ máa sọ pé oúnjẹ ti rẹ́dì kémi náà wá jẹun ọmọ.
Àmín, wàá dẹ̀ jẹun lágbára.
Àmín, àmín. Màámi, ẹ mọ̀ nǹkan tó ń pè ní oúnjẹ ọmọ. Mo mọ̀ kẹ́ ẹ mọ̀ jù mí lọ. Àmọ́ àwa náà ò ṣọmọdé mọ́. Oúnjẹ ọmọ òun ni wípé gbogbo nǹkan tí ọmọ ní kí ìyá máa mú lò, oúnjẹ ọmọ nìyẹn. Kí gbé mọ́tò lẹ́kẹ̀ẹ́ wọnú ẹ̀, ẹ̀yìn lẹ́ní, oúnjẹ ọmọ lẹ́ ń jẹ yẹn. Abẹ́ ẹ̀ gbọ́,
Àgbọ́yé.
gbogbo nǹkan tí mo ní kẹ́kàn fọwọ́ bà, oúnjẹ ọmọ nìyẹn. Gbogbo ẹran mẹ́jọ, ẹran 10 tí wọ́n kó sínú abọ́ fún yín, ẹja méje tán ní kẹ́ kó sínú abọ́ tẹ́ sọ pé ẹ ò jẹ, tẹ́lẹ̀ kàn fẹ́ mẹ́yọ kan ń bẹ̀ rárá o. Oúnjẹ ọmọ yẹn ò ní korò lẹ́nu yín o.
Àmín, àmín,
Oúnjẹ ọmọ kò ní korò lẹ́nu yín, màmí.
àmín.
Gbogbo ohun tó bá ti gbé síwájú yín, ẹ̀yin lẹ́ní. Kẹ́ ẹ má láǹfààní àti lè jẹ, ẹ kàn fọwọ́ bá tètè, èyí tó bá kù á lọ dànù. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ló yé o, ó dẹ̀ yé Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ó ṣé, mo dúpẹ́. Ọmọ á tọ́jú wọ náà.
Àmín.
O sì ní ṣẹ́kù mọ́ mi lọ́dún. Wàá dàgbà, wàá dògbò, wàá sì jẹun ọmọ. Gbogbo ohun tó ń sọ ó yé mi. Tìyàwó ẹ̀ náà yé mi. Àmọ́ wọ́n ní àgbà kì í ṣòro bí èwe. Nígbà bá ní kí n jẹran mẹ́fà mẹ́jọ, nígbà tí ó kò bá mi lára mu, n lè jẹ́ ẹ̀.
Ó sọ̀rọ̀ kan tí mo dẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó ní kéèyàn máa tẹ̀lé mi bọ̀ láti ta, kán wàá bá ẹran kan níwájú yín kí iná máa sọ. Ẹ tún mọ tó ń rò, ó rò pé ń bá òun jáde o. Bó ṣe rí, bó ṣe rí mi, àló lẹ̀ ń bá ọjà.
Àmì ìbínú. Àìrọ̀ o.
Ẹ máa bọ̀.
Mi bàjá.
Kó má bàa rí bíi pé ń bínú, ẹ̀yin ẹ bọ́ síbẹ̀, ẹ mẹ́ran kan, ẹ jẹ. Ẹ mú kejì, ẹ jù sẹ́nu. Ẹ pọ́n bẹ́ẹ̀ lákẹ́ gbọ́ bẹ́ẹ̀ mú kọ́kàn ẹ lè balẹ̀. Màmí, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ọmọ ni mo bí, mi ò bí iṣẹ́ o. Ọmọ ni mo bí, mi ò bí ìyá. Ọmọ ni mo bí, ire ni mo bí o. Ọmọ ni mo bí, ọlá ni mo bí.
Lára, Lára, ṣé bó ṣe kó wà ló ń wà ẹ́ ṣá?
Bọ̀dá mi,
No, sọ fún mi, ṣé bó ṣe yẹ kó wà fọ́kọ ẹ ló ń wà ẹ́?
bọ̀dá mi, ẹ ti gbọ́jọ́ títí ẹ tiẹ̀ ní sùúrù kémi sọ ti tèmi, ẹ ń dá mi lẹ́bi. Ẹ tiẹ̀ lísì sí mi, bọ̀dá mi, kẹ́ gbọ́ ti tèmi ná.
Ok, mò ń gbọ́.
Ẹ ṣé bọ̀dá mi, kí la gba ọmọ ọ̀dọ̀ fún? Kí ni reason ta fi ń waste owó láti gba ọmọ ọ̀dọ̀? Ṣé bí kò lè máa ṣiṣẹ́ lé ni, kó máa dáná, kó máa ṣe every other thing inú ilé? Tí ọmọ ọ̀dọ̀ bá ti dáná fọ́kọ mi báyìí, ó máa yarí ni pé òun ò ní jẹ. Gbogbo gbà. Kí Wọ́n waste owó fún bọ̀dá mi, à ń waste owó nìyẹn náà.
Ìwọ náà la tiẹ̀, ó gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó tẹni wíjọ́, ó tẹni jẹ̀bi. Ọjọ́ tí wọ́n sọ ìwọ àtọkọ ẹ pọ̀, ṣé wọ́n sọ wípé ọmọ ọ̀dọ̀ ni kó máa dáná fọ́kọ ẹ̀ ni? Àti pé kì í ṣe gbogbo ọkùnrin ló lè gbà. Èmi gẹ́gẹ́ bí ọkùnrin, mi ò lè gbà, nítorí òun ni mo fẹ́, kì í ṣe ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́.
Bọ̀dá mi, ẹ má bínú, máa change. Ẹ̀yin náà ẹ bá mi bẹ̀ kó má bínú.
Tí bá máa bẹ̀, òun náà ní láti ready láti change.
A máa ṣàtúnṣe.
Ṣàtúnṣe o, ṣàtúnṣe o, má gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ o.
Bọ̀dá mi, ṣe máa wọlé ìsìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tí wọn náà bá ti ready láti change.
A máa change, ẹ wá wọlé.
Ok, ń gbà. Tí ọkùnrin bá ń ṣe bí ọkùnrin, ó yẹ kí àgbà kó máa ṣe bí àgbà. Tí obìnrin bá ń ṣe bí obìnrin, ó yẹ kí ọkùnrin kó máa ṣe bí ọkùnrin. Lẹ́yìn ìgbà tí a sọ̀rọ̀ lórí fóònù, mo wá síbí, mo gbé ìjàkadì gidi, mo bá a fà á, mo jẹ́ kó realize wípé òun ṣẹ̀, ó dẹ̀ gbà wípé òun ṣẹ̀ kó tó di wípé mo wọlé. Mo wá dúró fún bíi 2-3 hours pé bóyá ìwọ náà máa tètè dé ká kúkú parí gbogbo ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ tiẹ̀ òun náà ló jẹ́ kó pẹ́ ń ta. Mo dẹ̀ jẹ́ kó yé lọ́jọ́ yẹn wípé òun pẹ́ báyìí, ìgbà tóun ti change wà ni ìwọ náà ṣe ń pẹ́ ń ta. Àti pé lẹ́yìn ìgbà tèmi náà ti wá síbí, tá a ti jọ jà láàrin ara wa, tá a settle ẹ̀, mo believe pé ó yẹ kí ìwọ náà ti change sí, ṣùgbọ́n òun ò tí ì change. Kí ló wá dé?
Ẹ ṣé gan sir, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa sir, nítorí àtúbọ̀ talẹ̀. Kò ṣe pé èmi náà ṣe ń bínú sí pàṣẹ bẹ́ẹ̀ yẹn. Mo kàn mọ́mọ́ ṣe fún kó náà lè fi pains yẹn lára tí èèyàn bá ṣe nǹkan tó dùn fún yàn. Nígbà tẹ̀lé tí wàá tún wá yín sí, mo promise yín pé irú nǹkan báyẹn ò ní ṣẹlẹ̀ mọ́ sir. Ẹ ṣé gan sir. Thank you, sir.
Now, kò sí nǹkan tó ṣe tí ò lè fọṣọ, kò sí nǹkan tó ṣe tí ò lè dáná fún ẹ. Torí ọjọ́ tẹ jọ fẹ́ra yín lọ́kọ láya, o ò sọ fún pọ́mọ ọ̀dọ̀ ló máa dáná fún ẹ o. Tó o bá nífẹ̀ẹ́ sọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ á dúró. Tó o bá nífẹ̀ẹ́ sọmọ ọ̀dọ̀, kọ́mọ ọ̀dọ̀ máa lọ. Òun ló fẹ́, kì í ṣe ẹlòmíì. Ohun tó bá fẹ́ ló máa bá ẹ fẹ́. Òun náà dẹ̀ ti gbọ́n sí i. Àbó fẹ́ kọ́mọ ọ̀dọ̀ gbọ́kọ ẹ ni? O fẹ́ kọ́mọ ọ̀dọ̀ gbọ́kọ ẹ? Ìwọ náà mọ bó ṣe máa ń ṣe. Tó bá allow ọmọ ọ̀dọ̀ kó gbọ́kọ ẹ, ó kù sí ẹ lọ́wọ́. Ṣùgbọ́n èmi ti bọ́kọ ẹ sọ̀rọ̀, mo dẹ̀ rí i pé ó máa gbọ́. Ó gbọ́ àbí ó gbọ́? Ẹ wo, èmi ò fẹ́ wá bí mo wá parí ìjà. Mi tiẹ̀ fẹ́ gbé ní tì nípa yín rárá. Kì í ṣèjà o, mo fẹ́ peace láàrin yín ni. Nǹkan tèmi ń gbà fún ìyàwó mi, ó lè ju tiyín lọ. Ẹ̀yin ò dẹ̀ mọ̀. Pẹ̀lú nǹkan kékeré ẹ rojọ́ yín síta. Àwọn tí ò jẹ́ kó bá yàn fẹ́ nǹkan lójú, wọ́n á fẹ́ nǹkan lójú, wọ́n á da nǹkan tí ò yẹ kó dà, wọ́n á dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, ẹ ṣera yín lọ́kàn, tọkọ-tìyàwó ni yín. Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín fún nìyẹn.
Ẹ wọ́n ní má bínú, èmi náà ti lẹ́ẹ̀lẹ́sìn mi báyìí. Tó ṣe bá ti parí, màá fọmọdé yẹn lówó kó máa lọ́n lọ tiẹ̀, because oríṣiríṣi stories mo ti gbọ́ pé ọmọ ọ̀dọ̀ náà máa ń gba ọkọ ọ̀gá wọn. Mi ò dẹ̀ fẹ́ kéèyàn kó wá lé mi kúrò ní ẹrù mi. I'm so sorry, please.
Better. I like that.
Àǹtí mi, ẹ bá mi ya àwọn pictures ẹ dáadáa. Ṣe àwọn tó mo fẹ́ fi ṣe kí ní photoshoot birthday mi ni? Ẹ jọ.
Ṣé o trust me? Má worry. Pé o tún ní good camera.
Ẹ ṣe. Ìwọ lọ máa gbà mí lọ́wọ́ ìyá àsọnù yìí kẹ́. Àbí ìyá ẹ ló máa sọ fún mi pé Jésù sí bíbá yìí. Kí lè máa sùn sí bíbá yìí fún? Ṣé ìbàjẹ́ ẹ̀jẹ̀ bí bẹ́ẹ̀dì yàrá yín ni? Ó ṣèṣì ní ẹ̀dìdì ẹ wọlé lọ. Àṣàkáṣà òṣì.
Fún mi, ó yá aṣọ mọ́ mi lára. Fún mi.
Ẹ̀fẹ̀ gbà mí létí mi. Ìyá, ẹ wò mí kẹ́ wò mí dáadáa. Tí ẹ bá ní mí lára nínú ilé yìí, màá lé yín, ẹ sáré kàbà kàbà kàbà, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àti fún mi, kí ló ṣẹlẹ̀?
Fún ìyá ẹ. Mo ní kó bá mi sọ fún ìyá ẹ wípé nínú ilé ìyàṣẹ ti tèmi ló máa múlẹ̀ kọ́yé sùn inú living room yìí. Ìwà gbàtà léwe kọjá náà, jẹ́ kó mọ̀ wípé bedroom yàtọ̀ sí living room. Wọ́n ń jókòó sí ni wọ́n ibi bá yóò kì í ṣe abúlé. Ibi bá yóò ṣe abúlé tí wọ́n bá tiẹ̀ dẹ́kọ̀ èèyàn máa bí èkó bí ará Èkó ni. Dẹ́kọ̀ máa mọ yín lára ẹ padà síbi tẹ́ ti wá. Ẹ̀jọ̀ yé ni mí lára ní ọkọ mi.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ mi ló kọ.
Kò sí nǹkan kan.
Mo ṣe mí. Mo ṣe mí.
Ńbo ló dáadáa yìí? Báàgì rèé, aṣọ rèé, bó lẹ ń kẹ́rù lọ? Ó ṣọwọ́ alẹ́ màámi, bó lẹ ń lọ? Kí ló ṣẹlẹ̀? Màámi, kò sí nǹkan kan. Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ìyàwó bọ̀dá mi, gbogbo ẹ̀ ni mo rí o. Ṣé bí inú ọgbà ni mo wà, èmi àtọmọ tó wá mi wá lẹ́ẹ̀kan ni mò ń yà ń fọ́tò. Gbogbo tí ìyàwó ẹ̀gbọ́n mi ṣe fọ́ yín létí, tó tún ya yín láṣọ, gbogbo ẹ̀ ni mo rí.
Títílayọ̀, bá kìí ṣe pé ilẹ̀ ti ṣú, èní ní bá padà sí, ó ti sú mi. Wọ́n ní bí làbà gbé, èèyàn á gbé làlà. Èkó sú mi, fi máa lọ. Àmọ́ Títílayọ̀, Títílayọ̀, Abẹ́ni, gbogbo nítorí mo fọlọ́ọ̀bà aláàánú mo fi bẹ̀ ẹ́, má kẹ́gbọ́n ẹ̀gbọ́n.
Èmi máa sọ fẹ́gbọ́n mi o.
Má dán wò, wàá sọ fẹ́gbọ́n ẹ̀ pé kí ni? Ah, ó fẹ́ dalé onílé rú. Àbẹ̀ní, tó bá lọ sọ fẹ́gbọ́n ẹ̀, Alábí, bí ó ṣe nífẹ̀ẹ́ mi tó, tó fẹ́ràn mi dọ́kàndọ́kàn, mo mọ̀ dájú pé ìpínyà máa dé bá wọn ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, mi ì lè fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Mo wá fi Ọlọ́run bá lánàá, mo fi bẹ̀ ẹ́ o. Ilé yìí ó ti dọ̀rọ̀ àwo láàrin màá tiẹ̀ o. Ẹ̀gbọ́n ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́ o. Ẹ̀gbọ́n ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́ o. Tẹ́gbọ́n ẹ̀ bá gbọ́, tí ó bá yẹ pé wọ́n lọ sọ fún ẹ̀gbọ́n ẹ̀, á jẹ́ wípé ó dá ilé onílé rú ni. Ìwọ náà dẹ̀ máa lọ́lé ọkọ o. Bẹ́ẹ̀ ni, o ti délé nìní lẹ́yìn ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ìwọ náà pàdé lé nìní. Torí náà mo fọlọ́run bá lánàá, mo fi bẹ̀ ẹ́, má sọ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Tó bá ti dá àárọ̀ ọ̀la, tó ẹ̀gbọ́n ẹ̀ bá ti lọ síbi iṣẹ́, tá bá ti ní sùúrù wákàtí kan, wákàtí 2, alẹ́lẹ́, mo ń lọ ní o. Tó bá wá dé, tó bá béèrè mi, sọ pé bàbá kékeré ló pè mí, para òun ò yá, kí n wálé wá tọ́jú òun. Mo dẹ̀ pé nọ́mbà ẹ̀ títí, títí, tí. Àjọ pé ní o, kò lọ ní o.
Òrìṣà ọjà aya egúngún ilé, ẹ̀yà bá mi ká ìyá mi o.
Hello?
Òrìṣà ọjà aya egúngún ilé.
Mọ́mí, ṣé kò sí? Kí ni tí mo wọlé yìí? Tí mo fi park, tí mo fi wọlé, o lè jókòó síbẹ̀ yẹn náà sọ pé òun send message àbí kí ló ń yẹ̀ wò? Kò yẹ, máa sì gbogbo àwọn fóònù lọ́wọ́ ẹ̀.
Oh no.
Yeah, báwo ni ìjọba? How you doing?
Very good.
Ó ti rẹ̀ mí gan seriously.
Bọ̀dá mi, màámi rán mi sí yín o.
Kí ló mean? Wọn ò sí nínú room wọn ni.
Ìgbà tẹ́ lọ síbi iṣẹ́ láàárọ̀, wọ́n pè láti abúlé, wọ́n ní ara bàbá kékeré ò yá. Màámi wá lọ wò wọ́n.
Ara bàbá kékeré ò yá.
Bẹ́ẹ̀ sà.
Kí ni ìtumọ̀ yẹn, wọn ò dẹ̀ lè pè mí?
Èmi náà try nọ́mbà yẹn, not reachable, not reachable ló ń sọ. Not reachable ló ń sọ.
Not available ni ìgbà tí mo try number ẹ̀ because ó tiẹ̀ ní nǹkan míì tí mi ti fẹ́ bẹ́ẹ̀ sọ gan tẹ́lẹ̀.
Mo rántí pé ó yẹ kí n fún wọn ní owó kan tí bá dé. Mo dẹ̀ ti dé nsìn, mo ti plan ẹ̀ láti fún wọn. Ibo ló ti wá rówó tó fi wọ́n tó?
Wọ́n ní pé change díẹ̀ kan wà ní ọwọ́ àwọn, èmi náà wá fi tèmi náà kún fún wọn, kán lè lọ.
A wá fi kún fún wọn. Yeah.
Okay.
Ẹ ti pè wọ́n kó ṣọ́ọ̀ṣì dọ̀wọ́n àbí báwo?
A ti pè wọ́n. In fact, èmi
Ẹ̀yà bá mi kẹ́ ìyá mi o. Kò gbọ́ ọmọ síkùn, kò fún mọ́ lọ́mú. Olùkọ́ àkọ́kọ́ abánitọ̀rọ̀ tá a dá nìkan.
Ọba rán ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣeé má jẹ́. Bẹ́ẹ̀ sì ni odò ọba kò ṣeé bínú wẹ̀. Ọ̀nà wo ni mo lè gbé gbà? Ọgbọ́n wo ni mo lè dá sí tí ègún ìyá mi ò fi ní ṣẹ lé mi lórí? Bẹ́ẹ̀ bí ẹ̀gbọ́n mi bá padà gbọ́ ọ̀rọ̀ yìí, irú ìhà wo ni mo mọ̀ tí ẹ̀gbọ́n mi fẹ́ kọ sí i? Elédùmarè, jọ̀ọ́ wá kọ́ mi mọ̀ ṣe o.
Òrìṣà ni ẹ má sọ pé tìyà bá wò. Òrìṣà ọjà ayé egungun ilé, ẹ̀yà bá mi kẹ́ ìyá mi o.
Báwo ni káàárọ̀ ṣó wà?
Ọlọ́rẹ́ àtọ́yè.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ bàjẹ́, ṣàlàfíà lọ. Ó wà ní ṣáàjì mú náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí nǹkan ṣá?
Kò sí.
Mọ̀ sí nǹkan?
Wọ́n wà.
Fún mi náà nǹkan tiẹ̀.
Àǹtí fún mi wà.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Ṣó wà?
Bọ̀dá mi náà wà.
Àdúpẹ́ fọlọ́.
Bọ̀dá Túnjí, màámi ti padà sábúlé o.
Oh God, mo dẹ̀ ṣe ní màá kí wọn tó bá dìrọ̀lẹ́ ni o.
Ẹ pípadà màámi kò ń ṣe pé nǹkan tó dùn mọ́ wọn nínú. Bẹ́ẹ̀ ni sà, ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ láàrin àwọn àti àǹtí Fúnmi. Ṣàdédé ni mo kàn déédéé ń gbóhùn ariwo nínú ọgbà. Ìgbà tí má dẹ̀ fi ní kí n yọjú, mo retí àǹtí Fúnmi tó ń faṣọ màámi yá. Bẹ́ẹ̀ ni, wọ́n tún fọ́ màámi létí.
Ẹ dúró náà o, títí bí nǹkan tó ń sọ òye mi o. Ó mì pé Fúnmi ìyàwó Àlàbí ẹ̀gbọ́n ẹ̀, ó ya màmá Àlàbí láṣọ, ó tún fọ́ wọn létí.
Bẹ́ẹ̀ ni, and ọ̀rọ̀ yìí dẹ̀rẹ̀, màámi sọ wípé mi gbọ́dọ̀ jẹ́ kí bọ̀dá mi gbọ́. Pàápàá gan, wọ́n fi ègún lé. Wọ́n ní bí n bá fi lè sọ fún bọ̀dá mi tán léyàwó wọn kúrò nílé. Wọ́n ní tèmi náà bá délé ọkọ tí mo ṣe máa rí elébù àbúrò ọkọ tó máa ṣokùnfà tèmi náà ṣe máa kúrò nílé ọkọ nìyẹn. Èmi ò dẹ̀ fẹ́ kégun màámi kó já lórí mi. Ó mo ṣe ní kí n wá ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ mo mọ̀ wípé tí bọ̀dá mi bá fi lè gbọ́ ọ̀rọ̀ yìí, tó dẹ̀ mọ̀ pé mi mọ̀, wàhálà tún ni fún mi.
Títí, má bínú kan tí mo fẹ́ sọ yìí o. Ṣé kò dẹ̀ ṣe pé bóyá nǹkan kan bí ìjà wà láàrin wa àti Fúnmi ìyàwó ẹ̀gbọ́n ẹ̀?
Rárá o, Bọ́dá Túnjí, ẹ̀yin náà mọ̀ wípé mo like àǹtí Fúnmi. Ah, ní any misunderstanding.
Ẹ bọ́ mo find it difficult láti believe nǹkan tó ń sọ yìí. Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fọkàn ara ẹ̀ balẹ̀ náà, ègún kankan ò lè já ẹ. Èmi ló sọ fún, kò ń ṣẹ̀gbọ́n ẹ̀ ló sọ fún. Mo dẹ̀ mọ̀ bó ṣe sọ lóòótọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ tó o bá sọ fún, tó bá padà gbọ́, ó máa dùn kó tó máa bínú gan. So fọkàn ara ẹ̀ balẹ̀, mo mọ bí ṣe máa discuss ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi. Ṣó ti yẹ? Calm down. Ibi iṣẹ́ ló ń lọ àbí? Wọlé sí mọ́tò tó drop.
Ẹ tí ẹ fẹ́ kí mi títí. Àǹtí Lára, ẹ má bínú, ẹ káàárọ̀. Àti bàá káàárọ̀, ṣó dẹ̀ tó ṣe délé. Ẹ má bínú, pẹ̀lú àtẹ̀gbọ́n mi sáré sọ̀rọ̀ kan.
Màmá ńkọ́?
Màmí wà.
Bọ̀dá Àlàbí náà ńkọ́?
Àwọn náà wà.
Fúnmi náà ńkọ́?
Àǹtí Fúnmi náà wà.
Okay. Yeah.
Ẹ má fi ṣeré, òrìṣà ni o, ẹ má fi wọ́lẹ̀, òrìṣà ni o, ẹ má fi tayín, òrìṣà ni ẹ má sọ pé tìyà bá wò. Òrìṣà ọjà ayé egungun ilé, ẹ̀yà bá mi kẹ́ ìyá
Ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o.
Ẹ jọ̀ọ́, my dear, ta ni ẹni tó kú o?
Ọlọ́run máa ní jẹ́ ká rógun ikú.
Ṣé o mọ̀ pé nílẹ̀ Yorùbá tó bá kéèyàn Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́, ìyẹn mí pé èèyàn kan kú nìyẹn.
Ah, ikú kò ń ṣe ikú nìkan. Téèyàn bá wo ìwà téèyàn kan wò rí, tó wo ìwà tí ó jẹ́ pé kò ṣeé fetí gbọ́, wọ́n máa ń ké pé Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Má bínú o, my dear, ta lẹni tó wo ìwà tí ẹnì kan ò wù rí yẹn? Sọ fún mi jọ.
Ah, obìnrin tó jẹ́ pé Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́, obìnrin tó jẹ́ pé gbogbo ọkùnrin ń ṣe àdúrà kan ríru obìnrin yẹn pàdé, wọ́n ní Fúnmi, ìyàwó ọ̀rẹ́ ẹ̀.
Ẹ Fún mi, Fún mi ìyàwó rẹ, kí ni nǹkan tó ṣe fún mi?
Ah, bó ṣe wò sùnsùnsùn tó la ìyá ọkọ ẹ̀ nígbà tí tó tún máa ṣe ìyá ọkọ ẹ̀ tó fà á yà. Ah, ìyàwó alálùbáríkà, ìyàwó gidi, ìyàwó irú ìyàwó tọkọ mi fẹ́ kí n jọ nìyẹn.
Níbo ló ti ń gbọ́ jàtìjàtì ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu? Má má jẹ́ kó bá ẹ gbọ́rọ̀ ẹ̀ ń ta.
Ìsọkúsọ, ọ̀rọ̀ wèrè bí ìsọkúsọ ni. Gbogbo ìwà tí Fúnmi ń wò, irú ìyàwó tọkọ mi ń fẹ́ nìyẹn. Èmi náà dẹ̀ ti fẹ́ lẹ̀ látọ̀dọ̀ Fúnmi sìn. Gbogbo ìwà pátá ni màá kọ́pì. Sórí bí Fúnmi ṣe la ìyá ọkọ ẹ̀ ń gbà tí sọ fún mọ́mí ẹ̀ kán múra lẹ̀ ọjọ́ tó bá ń bọ̀, because iwájú ẹ̀ báyìí èmi náà ti là wọ́n gbà tí bọ́kọ mi ṣe fẹ́ nìyẹn. Iwájú ẹ̀ báyìí màá ti faṣọ ya mọ́ wọn lára, tó bá ti ń bọ̀ kán kó aṣọ tó pọ̀ wá, màá ní ìmọ̀ ẹ̀, máa lọ park, máa lọ bá wọn gbé, because ìjà ló fẹ́ wá bí ìwájà.
O mà ní nǹkan tí ò dáa, màmá mi wàá fọ́ màmá mi létí, wàá yaṣọ mọ́ lọ́rùn.
Since tèmi fi etí gbọ́ ti Fúnmi, jẹ́ káwọn èèyàn kan náà fi etí gbọ́ ti tèmi. Ṣebí nǹkan tó ń fẹ́ nìyẹn? Bí Fúnmi ṣe ń nà ìyá ọkọ ẹ̀, ó mọ oúnjẹ sè. Èmi náà lè ti kọ́ bọ́ ṣe ń sun oúnjẹ, ṣé mi ti kọ́ ni? Ẹ jẹ́ kémi náà kọ́ yẹn. Ah ah, tí bá nà ìyá ọkọ mi, kí ló burú bẹ́ẹ̀? Ohun tó mú Fúnmi nà ìyá Àlàbí, ah ah, kí ló wà ń bẹ́ẹ̀ tèmi náà bá nà ìyá Túnjí? Kí ló ọkọ mi lè dùn? Kọ́ tọkọ mi ń fẹ́ nìyẹn. Ah, mo ti ṣe tán. Ìwọ.
Wàá fọ́ màmá mi létí. Ọlọ́run àjá yìí nǹkan tó yẹ.
Túnjí.
Ṣé o mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ nǹkan burúkú ni? Jọ mo fọlọ́run bá bẹ̀ o. Má bàa sọ ń ta, má jẹ́ kí anybody gbọ́ o. Etí ò méjì ògbọ́dọ̀ báyọ̀ gbọ́ nǹkan tó ń sọ yìí o. Mo bẹ̀ ẹ́ ni o.
Túnjí, ọjọ́ wo ń bì ló ń sọ fún mi pé kí n lọ máa kọ́ ìwà fún mi? Èmi dẹ̀ ti bẹ̀rẹ̀ sí kọ́ ìwà fún mi láti ní lọ.
Ẹ bíi ti fọtí kọ.
Ìwọ, gbogbo ìwà pátá amúyẹ ẹ̀kọ́ ẹ̀bá á wọ́n lẹ̀ ní màá ṣe mú ìyẹn máa wọ́n títì.
Àlọ́ ò lè ṣe yẹ.
Mo ti ṣe tán.
Túnjí. O ò lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Ojú ẹ̀ wàá jókòó orí ìjókòó báyìí nìyẹn ẹ̀ ṣe máa jókòó máa ń la gbà ìyá gbà máa má sọ máa fà yà.
Fọ́ màmá mi létí, o ò lè ṣe yẹ.
Mo ti ṣe tán.
Wá Ọlọ́run.
Obìnrin tó bá fìyà jẹ ìyá ọkọ, ẹ bá mi sọ fún wípé àjọ ló ń dá. Ẹ̀san làkọ́bí Elédùmarè ọba.
Fẹ́mi, ẹ mo rí i pé ọ̀rọ̀ tó bá yẹ ká sọ nílé, ẹnìkan kì í sọ ń ta. Ètò bá yẹ kán dẹ̀ sọ ń ta, èèyàn gbọ́dọ̀ sọ nílé. Reasons mo ṣe ní ká pàdé níbí báyìí gangan nìyẹn.
Kí ló ṣẹlẹ̀?
Títí àbúrò ẹni mo rí tó wá bá mi nílé. Yes, ó explain kankan fún mi pé màmá lọ sí oko, wọn làwọn lọ tọ́jú bàbá kékeré nílé, pé but nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn, irọ́ ni wọ́n pa fún ẹ o. Ó ní ìjà kan ṣẹlẹ̀ láàrin Fúnmi ìyàwó ẹ̀ àti mọ̀mísí, ìyẹn Màmá Àlàbí, débi tó yẹ pé Fúnmi kó aṣọ mọ́ mọ̀mísí lọ́rùn báyìí. Ìjà yẹn pọ̀ gan-an débi tó gbé ọwọ́ ẹ̀ sókè tó gbá Àlàbí létí. Ah! Ó wá nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, òun fẹ́ sọ fún ẹ lóòótọ́.
Àbúrò mi ló wá sọ yẹn fún ẹ?
Yes.
Ọmọ ìyá ọmọ bàbá lèmi àti ẹ.
Of course I know.
So irú nǹkan yẹn ṣẹlẹ̀ sí ìyá wa, kò lè sọ fún mi, ìwọ ló wá sọ fún.
Kò ní sọ fún ẹ.
Tó parọ́ fún mi pé mọ́ mi lọ sí ọ̀dọ̀ àbúrò dáàdi wa.
Nǹkan tí wọ́n ṣe lè sọ fún ẹ gangan nìyẹn. Ó nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n sì gégùn fóun pé kòun ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn fún ẹ, pé nítorí tóun bá sọ fún ẹ, òun mọ̀ kó máa bínú, ó dẹ̀ máa léyàwó ẹ̀ jáde nílé. Ní tó bá fi lè mú tó bá léyàwó ẹ̀ jáde nílé yẹn o, tóun náà bá ti lọ sílé ọkọ, òun náà máa rí alátakò tó máa lé òun lé ọkọ. Reason tí wọ́n fi sọ fún ẹ gangan nìyẹn o. Mo wá fẹ́ kó rí i pé mọ́mísí ẹ wà important, ìyàwó ẹ náà wà important, ìkọ̀kan jù kan lọ ni. So màá fẹ́ kó lọ sílé, kó lọ fi ọgbọ́n sétí ọ̀rọ̀ yìí. Má take it high o, kò ṣe bí ìjà o. Orú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó lọ́gbọ́n tí wọ́n fi máa ń tó.
Fúnmi gbàyà mi létí.
Bó ṣe ń fi yìí gan ti.
Ẹ mú drink ẹ.
Sọ̀rọ̀ drink tó wà lẹ́yìn.
Mú drink ẹ, tó bá mú drink ẹ mi ní kúrò bí a jẹ́ pé inú ń bí mi nìyẹn, inú yìí ń bí mi nìyẹn, mú drink ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀, Ẹni tó ṣẹlẹ̀ sí màmá mi ni, màmá tiẹ̀ náà ni.
Ṣé wọn kò ń rò mí lẹ́jọ́ ni? Mo drink yẹn.
Ògbọ́n ọmọ síkù òfún mọ́ lọ́mú, olùkọ́ àkọ́kọ́, abánitọ̀rọ̀ tá a dá ní kọ̀kọ̀, àdúrà tọmọ má padà lẹ́yìn ọmọ ìyá. Òrìṣà ọjà.
Aya egungun ilé.
Ẹ̀yà bá mi kẹ́ ìyá mi o. Ìyá wúrà mi o, ìyá wúrà mi o, òrìṣà ni ẹ má fi ṣeré, òrìṣà ni o, ẹ má fi wọ́lẹ̀, òrìṣà ni o, ẹ má fi tayín, òrìṣà ni ẹ má sọ pé tìyà bá wò. Òrìṣà ọjà. Aya egungun ilé, ẹ̀yà bá mi kẹ́ ìyá mi o. Ọlọ́bẹ̀ dúndùn, ọlọ́rẹ́ àtọ́yè, ọlọ́bẹ̀ dúndùn, ọlọ́kà gbígbóná.
Ọ̀gá. Ọ̀gá. To ba komai, ọ̀gá.
Sadiq.
Ha, ọ̀gá.
How are you?
I'm fine.
Are you sure you're okay?
Very fine.
Hope no problem.
Ah, ba komai, ba problem wallahi, ọ̀gá. To I na NEPA people I don come. To I carry your bill. To I don bring it. I tell it.
Oh, NEPA.
NEPA, NEPA. To I don tell it. In na tomorrow he come and pay money.
NEPA bill, right?
Yeah, NEPA.
So I should give you money to pay NEPA.
So
You're not serious. Where's the bill?
Ah, mo ti mú fún ìyàwó ẹ̀, màmá.
Oh, okay.
Ìyá wúrà mi o, ìyá wúrà mi o,
Hello.
òrìṣà ni ẹ má.
Oh, thank God. Ipò tètè rí mi lénìí, o tún mú fóònù yẹn kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀. My baby. Báwo ni jẹ́?
Fine, darling.
O miss me.
Díẹ̀.
Èmi díẹ̀, jẹ́ kí n padà yá. Mo máa like ẹ.
Oh, ice cream.
Exactly. No, má tún gbogbo ẹ̀ bí. Jẹ́ ká lọ sókè òkè.
Okay.
Bọ̀dá mi, tèmi ń kọ́.
Ìwọ báwo? Màá fìyàwó mi lẹ̀, máa ra nǹkan fún ẹ. Mo ti sọ fún ẹjọ́ tó bá ti ráyè gbogbo àwọn phones tó kó lọ́wọ́ ìmọ̀, yes, màá máa ra nǹkan fún ẹ gbà yẹn. Baby, let's go.
Ẹ̀ẹ́n, bọ̀dá mi, so ẹ love ìyàwó yín jù mí lọ, àbí?
Ẹ ta ni bàbá love o? Jọ ta ni?
Ìyá ọkọ ń jowú.
Ìyàwó mi tó love mi, tó love ìyá mi, tó love gbogbo nǹkan tí mo ní. Ta ni bàbá love?
Okay.
Ẹ mo bá tiẹ̀ dá lójú àwọn. Baby, àwọn ọkọ wà tí mo fẹ́ sọ fún ẹ.
Ìyá wúrà mi o, ìyá wúrà mi o,
Hello.
òrìṣà ni ẹ má fi ṣeré, òrìṣà ni ẹ má fi wọlé, òrìṣà ni
Bọ̀dá Túnjí. Ṣé bọ̀dá mi wá sọ́dọ̀ yín mọ́lé ni? Wọ́n wá. Wọ́n ṣe kó lọ́dọ̀ yín láìpẹ́ yìí. Èdè, ṣé ẹ ṣàlàyé gbogbo nǹkan tí mo wá ṣàlàyé fún yín fún wọn ni? Ẹ sọ fún wọn. To my surprise, ìgbà tí bọ̀dá mi máa fi délé ni láti ibi iṣẹ́, wọ́n ya eatery ni wọ́n ra oríṣiríṣi nǹkan fún ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, bọ̀dá Túnjí, ẹ dúró náà. Ṣé kò kìí ṣe pé bọ̀dá mi gan mọ tí ìyàwó wọn ṣe náà màámi? Because ó dàbí ìgbà tó yẹ pé wọ́n ń celebrate nǹkan tó ṣẹlẹ̀ ni.
ọlọ́rẹ́ àtọ́yè, ọlọ́bẹ̀ dúndùn, ọlọ́kà gbígbóná.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ fún mi, ṣé lóòótọ́ ni?
Oh, get me. Ọ̀rẹ́ mi sọ fún mi pé o sọ fóun pé ìyàwó mi ó gbá ìyá mi létí ni wọ́n ṣe kúrò nílé. Ṣé pé lóòótọ́ ni? Òótọ́ ni kí mo sọ, òótọ́ ni, o tún kọ́ fábẹ́ pé òótọ́ ni. Ìyàwó mi gbá ìyá mi létí, ó ò dé lè sọ fún mi lọ́jọ́ yẹn.
Bọ̀dá mi, ẹ̀rù ló bà mí. Ìgbà tí màmí fẹ́ kúrò, ó fèpè sí ni. Ó ní tí má fi lè sọ fún yín, báwọn mọ̀ wípé ẹ máa bínú, ẹ̀dẹ̀ lè léyàwó yín lọ. Ó wá fèpè lẹ̀ pé nǹkan tó bá mú mi tí mo sọ tẹ̀yìn àti ìyàwó yín dẹ̀ jà, wípé mi náà máa rí àbúrò ọkọ tó máa ṣòro ẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni sọ́hún. Kí màmí tiẹ̀ sọ bẹ́ẹ̀, ìwọ ò mọgbọ́n làákàyè tó níjú, ó ò níjú pé kò tẹ́ fóònù, kò tẹ́ fóònù, kò tẹ́ fóònù, kò ping lọ, kò send message, kò wà lórí DM Instagram, ó tọ́. Ó lọ́gbọ́n míì tó o lè lò láti fi bá mi sọ.
Ìdí nìyẹn tí mo ṣe lọ
Bẹ́ẹ̀ sọ. Fún mi gbá ìyá mi létí.
Bọ̀dá mi, mo ní evidence to prove fún yín.
Wonder. Níbo? Nígbà wo?
Ọmọ ni mo bí, mi ò bí.
Jẹ́ kí n rí kí n tó lọ síbi iṣẹ́ lọ́la. Okay? That is Simbadawa. Má tẹ̀lé mi.
Ọmọ ni mo bí, ire ni mo bí o. Ọmọ ni mo bí, ọlá ni mo bí. Ta ló bá mi rí, ló bá mi jíjẹ́ fún pé àwọn ọmọ mi ń wá. Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Ṣé ẹ rí tàbẹ́ ò bá wa rí o? Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
Báwo lára yín?
Ara mi ti yá, ara mi ti yá dáadáa.
Olúwa ń fẹ́ mi àdá.
Ẹ rà wá.
Àwọn fámìlì nǹkan.
Àlàáfíà ló wà. Ara mi ti yá dáadáa.
Ẹ ti dáa.
Báńkì yẹ o, pípè tí mo pè báyìí pé ọ̀rẹ́ mi kọ́ máa bọ̀ tó dé báyìí, ó kọ́kọ́ kí àgbo fún mi, ọba tún pa mí pọ̀, ó di ilé ìwòsàn, wọ́n kó abẹ́rẹ́ bo gbogbo òdí mi báyìí, n ò rí ìdíjókòó dáadáa bó ti ń wò mí yìí o. Mo gbẹ̀yìn kùnlé báyìí jáde náà báyìí pé kí n tiẹ̀ tún wá nẹsẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ń gbòòrò, n táwọn wo ọkọ̀ tí ń bọ̀ báyìí pé à ń tún lọkọ̀ eléyìí o, kó tó di pé ọdẹ yìí ara mi ti yá.
Bàbá, very good. Ara yín ṣàtìyá báyìí.
Dáadáa gbẹ́gbẹ́.
Láàárín èmi àti yín, ara yín ti yá.
Ara mi ti yá, nǹkan kan ò sí mímọ́.
Ẹni tó bá ti rójú yín gan á ti mọ̀ para yín ti yá.
Ṣé ẹ mọ̀ kó yé yín, ó yé mi. Màmí, ó yé yín, ó yé mi. Mo ń bọ̀ wá kàn wá sínú ìlú ni. Mo dẹ̀ fẹ́ wọnú ìlú káàkiri, àpadà bọ̀ sí.
Bẹ́ẹ̀ sà, afẹ́dọ́rọ̀ dádì yìí. Ẹ fẹ́ dọ́dọ̀ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ sà. Mo tiẹ̀ ti róhùn náà tó mẹ́ta jọ mẹ́ta. Báńkì òkúrọ̀ tẹ̀mí díẹ̀. Mo bára mi bá tún mókun jọ́mújọ́mú, mo sì rí dé àdúgbò mi.
Bàbá, very good.
Very very. Ara mi ti lé sẹ́.
Ó ti yé mi.
Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ gbé mi lé Èkó ní lọ torí mo ti gbàgbó. Ara mi ti lé.
Ara yín ṣáà ti le báyìí.
Ẹ má pẹ́ o.
Ẹ má pẹ́. Ẹ má pẹ́. Wọ́n dáná oúnjẹ dè mí.
Mi ò bí iṣẹ́ o, ọmọ ni mo bí, mi ò bí ìyá. Ọmọ ni mo bí, ire ni mo bí o, ọmọ ni mo bí, ọlá ni mo bí.
Wo àwọn ọmọ tí ń lọ yìí, ńgbà wọn bá padà dé, ebi ni wọ́n máa pariwo rèé gbómi ọkà kaná. Ẹ má ro lá fún o, èlùbọ́ ṣù níjàrá Èkó lójú o.
Ta ló bá mi rí, ló bá mi jíjẹ́ fún pé àwọn ọmọ mi ń wá. Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́. Ṣé ẹ rí tàbẹ́ ò bá wa rí o? Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ mọ́ mi, Àlàbí ọkọ màmá ẹ̀ bọ́bọ́.
Ẹ kọjọ́ mẹ́ta lẹ́ẹ̀kan sí.
Ó jàre.
Ẹ yóò sọ fẹ́yẹ pé kò ń bọ̀ àbí bò wá ni.
Ẹ bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi tó wà nínú mọ́tò yẹn, ọmọ abúlé ìlú náà, ọ̀nà tí wọ́n kàn jìnnà díẹ̀ sí ibi tẹ̀lé mọ́ ní. Bàbá ìlú wa wò. Mo á nígbà tí ó kúkú bọ̀ lábúlé, tèmi náà dẹ̀ fẹ́ rí yín tẹ́lẹ̀, mo á ká kúkú jọ fi ẹsẹ̀ kan náà jọ rìn dé abúlé ń bí.
Ọ̀dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ilé ń kọ́?
Dáadáa ni.
Ṣé kò sí ìyọnu?
Kò sí. Mo ní wá wà láfíà tí yín náà ní kí n lè bá yín sọ̀rọ̀ tó important kan nípa fámìlì mi. Báwo ló ṣe máa rí lára yín tí n bá sọ wípé mo wá síbí láti wá nà yín?
Olúwafẹ́mi Àlàbí, ẹ̀fún ní àbẹ́ẹ̀dì, ó wá síbí láti wá lù mí. Ṣó o mọtí ni?
Wípé mo wá síbí láti wá nànà mi lẹ́ sọ fún mi pé ṣé ẹ fún àbí èdì? Èṣù ti ń lò mí already.
Ah, èṣù ọ̀wà nínú ọ̀.
Láti jókòó wájú yín mi ò ṣe bí eré.
Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o!
Mo rò pé ìyá yóò.
Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi!
Again, tí n bá jà.
Ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o!
Iye sọ̀rọ̀.
Alábí.
Yé ojú wíńdò yóò wọlé. Ojú wíńdò yóò wọlé. Bó ṣe ṣe ń bí mi nù. Ibi yóò jà Tọ ní sùúrù nà, ní sùúrù nà.
Já máa lọ.
Ṣé ìyá ìyàwó ẹ ni mo náà ni?
Kò sí ìyá ìyàwó mi.
Ṣé ìyá ìyàwó tiẹ̀ ni?
Ọ̀rẹ́ mi ló jẹ́ náà.
Kí ni tiẹ̀?
Kó tiẹ̀ tèmi náà ni.
Mo ní mo fẹ́ kó ya ìyàwó mi ní kọ̀bọ̀kọ̀.
Kò possible, kò speak well. Báwo ló máa ń mọ̀ wá ìyàwó ẹ̀?
Ọmọ ẹ̀ nà ìyá tèmi. Ó faṣọ yamọ́ ìyá mi lọ́rùn. Ó lè tún gba létí.
Ó wọ̀
Ẹ wò má wọrí. Kò yẹ.
Thank you.
Wọ́n wọ̀n ni mo fẹ́ fi ṣe.
Tí wọn náà bá ṣe bẹ́ẹ̀, ìka ti di méjì nìyẹn. Jọ jọ.
Máa ń nà ìyá ìyàwó mi bọ́ pátá.
Mo gbà. Later.
Máa ń nà ìyá ìbọn sí hòhò.
Tàbádé kọ àbá ṣe yẹn.
Sí wàhálà, kò sí problem. Mi ò lọ síbi Túnjí, Túnjí, Túnjí. Mo ti gbẹ, mo ti gbẹ. Kò sí wàhálà. Náà máa tilẹ̀kùn fúnra mi. Kò sí wàhálà.
Ah, wọ́n náà. Kò sáyẹ kó pa.
Ìyàwó ẹ ni. Ìyá ìyàwó ẹ ni wàá sọ.
Ó tún lock bọ́tò mọ́ mi.
Mo ti gbọ́.
Ok.
Wàá ríran wò.
All right.
Bíbí àdòdò ni.
Ó lè pa mí.
Ìyá yẹn fẹ́ jáde. Ìyá yẹn fẹ́ jáde.
Oh God.
Ẹ máa lọ tiẹ̀, jẹ́ kí n dúró títà báyìí.
Speak well, kó lọ màmá ìyàwó ẹ̀.
Ẹ ò nà wọ́n, ó dẹ̀ wá sọ fún mi jáde kó bọ́ta. Tí bá gbá méjì ara wa balẹ̀.
Àná mi, ẹ kú ìjókòó, ẹ ṣeun. Ilé yẹn á rojú, àmín, àmín. Àwo ilé yẹn á ráyè, àmín. Èṣù sì ní tú wa ká, àmín, àmín. Ọmọ yín náà ni mo ń wáyé. Olúwafẹ́mi Alábí.
Ọgbọ́n yẹn.
Àwọn àna ni wọ́n wá fẹjọ́ ẹ̀sùn. Wọ́n lọ́ọ́ yọ kòbókò tí ìyá ìyàwó ẹ̀ tí ń wò lọ́ọ̀kan yìí. Wọ́n ń lé káàkiri abúlé tí gbogbo ará abúlé wá pé tì yín, ó rí pé adójútì nìyẹn wọ̀nyí. Dúró náà, kí ló rí lọ́bẹ̀ gangan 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 kó tó di pọ̀ wá lu ọwọ́? Mo fẹ́ kó sọ ohun tó ṣẹlẹ̀ gangan gan tó fi yọ kòbókò tí àná.
Wèrè yìí ni. Wèrè olórí burúkú yìí ni.
Kó ti rí.
Bí mo ṣe ń wo ẹ̀yìn tí ò bá já àárín àwọn èèyàn gidi tí mo wà, mo mọ tí mo lè ṣe fún ẹ. Olórí burúkú yìí. Eléyìí tó jókòó yìí, kí ni ìyá mi ò bá ṣe? Ṣe bí ìyá mi nínú ilé mi? Ohun tó bá wù ìyá mi ló lè ṣe nínú ilé mi. Ká ṣí èrè wò ìyá mi ṣùṣùn, ó lè faṣọ yamọ́ ìyá mi lọ́rùn. Ó gbé ọwọ́ ẹ̀ sókè, ó gbá ìyá mi létí. Mo ro tọ́lọ́run ni o. Tí mi ò bá ro tọ́lọ́run, dígà ni màá mú wá síbi. Fún ara mi ni màá gbẹ́lẹ̀ tí màá dé rí ìyá ìmọ́lẹ̀ lórí. Lóòyẹ̀ ni màá rí ìyá ìmọ́lẹ̀. Ooo, ó jọ láwọn èèyàn gidi tó wà bẹ́ẹ̀.
Alábí. Olúwa fún mi lọ́lá. Ọmọ ọ̀dọ́lé ọwọ́ ìkérégbè àdìmúlà sọpọ̀rọ̀ mọ́ ni.
Mo ní èèyàn ṣe ojú òde tún sọ pé àríkẹ́ ọ̀kẹ́.
Alábí.
Níbo?
Òkú rẹ̀ ìwó ruru ká wà ruru. Fún mi ọ̀rọ̀ ọkọ̀ rẹ sọ ilẹ̀ sọpọ̀rọ̀ mọ́ ni. Jẹ́ mi gbọ́ o.
Èmi. Ṣó possible kí n ná ìyá ọkọ mi ní nílẹ̀ Yorùbá? Èmi. Màmá ẹ sọ̀rọ̀. Èmi gbà yín létí. Ló ẹ sọ fún ọmọ ni mo ti fàṣọ yàtọ̀ yín lọ́rùn, ẹ sọ̀rọ̀ náà.
Màmá, ẹgbẹ́ Jọ, ẹ má bò, ṣé lóòótọ́ ló lù yín?
Ẹ wo màmá, ẹ ṣe bá mi yanjú ẹ fún wọn. Èmi mọ̀ pé ṣòro fẹ́ dà ní wọn rú. Ẹ bá mi parí ẹ fún mi tó ń torí Ọlọ́run.
Mami, mami, ẹ má múnú bí mi o. Ẹ má múnú bí mi, mami. Ẹ má jẹ́ kí n ṣe Ọlọ́run látara yín. Ewu lẹ̀bẹ̀ tẹ̀ bẹ̀ kọ́ bá wọn parí kí ni? Ṣé rọ́ ni mò ń pa ni? Ṣé rọ́ ni mò ń pa ni? Àbí dídìrín tó jókòó síbi lójú àwọn òbí ẹ̀ tó parọ́? Ẹ wo, ẹlẹ́rìí mi wà bí o. Mo ní ẹlẹ́rìí o. Má wò mí wá wò, jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ. Mo lẹ́lẹ́rìí.
Kí a ti pè yín.
Wà rí nílé rádaràda yìí. Ẹ wò ó, bàbá. Ó ní.
Ẹgbẹ́ gẹ́gẹ́ bíi bẹ́ẹ̀dì yàrá yín ni.
Obìnrin tó bá fìyà jẹ ìyá ọkọ, ẹ bá mi sọ fún wípé
Ẹ dàgbà sókè fún mi ká máa fi tó fi mí sí lọ́jà rẹ̀.
Ẹ̀san làkọ́ bí Elédùmarè ọba tó dá ayé.
Ayé ẹ̀dìdì.
Ẹni bá tìyá ọkọ lórí.
Ó ṣèṣì ní ẹ̀dìdì ẹ wọlé lọ.
Rẹ̀ náà ó gbẹ̀san bọ̀
Àṣàkáṣà òṣì.
Fún mi, ó yà aṣọ mọ́ mi lára. Fún mi, ó yà aṣọ mọ́ mi lára. Fún mi.
Ẹ̀fẹ̀ gbà mí létí mi. Ìyá.
Kò mọ̀ pé àbúrò mi pẹ̀lú òṣì tí yẹn ń ṣe káàkiri tó máa ń gbé fóònù káàkiri inú ilé, kò mọ̀ kó ń rìkọ́dù gbogbo tó ń ṣẹlẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní eléyìí mú ìyá mi ó fà láṣọ yẹn, ó dàgbà jùbọ̀ níwọ̀.
Àṣìṣe ni o, mi ò mọ̀ mọ́ o. Mi ò mọ̀ mọ́ o.
Ṣàgbàdàrìgì o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, mo fẹ́ fa màmá dìde ní. Mi ò mọ̀.
Ọ̀fẹ́ fún ọmọ fọ́nà létí tó gùn fọtí.
Orí náà pọ̀ ọmọ yìí kì í sọ ní jàgídíjàgan láti ilẹ̀. Ìgbà tó wá dé tó
Mo ń gbọ́ yín o.
Mo gbọ́ lórí o kí mo jọ lẹ́gẹ̀rẹ́, má jọ lẹ́gẹ̀rẹ́.
Má bínú.
Torí Ọlọ́run ṣe sùúrù. Èṣù ni o, èṣù lágbára, kò sì ní gbàlà.
Bẹ́ẹ̀ni.
Ṣe sùúrù.
Tí pé yé o. Kí mi ṣe sùúrù?
Má bínú.
Ẹ má wọrí, ó ti yé mi. Ṣé àwọn nítorí tí yín náà ni mo ṣe jókòó, torí wọ́n tó àwa dáadáa nídìílé tiwa, nínú ẹbí wa, kò sí kankan nínú ẹbí wa tó máa gbé ọwọ́ sókè báyìí tó máa lu àgbàlagbà kábọ̀ tó ní pé kó lu àná ìbí nìran. Ìyá tó ń wọ̀ yìí, ṣé ọmọ bó ṣe jẹ́ sí mi? Ìwọ kọ̀ rò pé o bẹ́fọ̀ lábàtà wáyọ̀ bẹ́tì. Orí ìrìn ni mo ti rí ẹ̀. Ò ń lọ lórí ìrìn, mo páàkì mọ́tò mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́, mo páàkì ẹ̀sẹ̀gbẹ̀ẹ́, mo sọ pé mo fẹ́ fẹ́ ẹ ni. Ìtumọ̀ ẹ̀ ó yẹ, mo ti wà òkè, mo ti lówó lọ́wọ́, mo ti wà alright kó tó di pé mo fẹ́ fẹ́. Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Ọ̀nà wo ni mo gbà tó fi dà bẹ́ẹ̀? Ìyà tí ìyá ìjẹ lórí mi, ọ̀nà tí ìyá ìgbà lórí mi láti jẹ́ káyé mi dà, ó lójú abiyamọ tó lè ṣe.
Ìyá Àlàbí. Màmí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí o. Wọ́n ti mú mi níléèwé. Ìgbà tí màá kùn ní làárọ̀ yìí, ẹsẹ̀ ni mo fi lọ sí campus, ẹsẹ̀ náà ni mo fi padà. Ìgbà tí mo dẹ̀ wo list tí ó jáde, mo rí pé second list ló bá jáde. Wọ́n dẹ̀ ní pé one week náà fún wa ká fi sanwó ₦36,000. Màmí, ibo la ti fẹ́ rí ₦36,000? Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé inú mi bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì. Màmí, ibo la ti fẹ́ rí ₦36,000 láàrin ọ̀sẹ̀ kan?
Olúfẹ́mi Alábí, ọ̀rọ̀ ló sọ lóòótọ́, ṣùgbọ́n nǹkan tí mi ò fẹ́ kó o sọ ni wípé ní ẹ̀gbẹ́ kan inú ẹ̀ dùn, ẹ̀gbẹ́ kejì inú ẹ̀ bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ orí bí ìbànújẹ́. Láti bí ọdún 5 tó o ti ń wá admission, ẹlẹ́dàá mi ó wá tì ẹ́ lẹ́yìn nínú ọdún yìí, wọ́n mú ẹ, ó wá ní ìbànújẹ́ ń dé báyìí. Kò sí ìbànújẹ́ lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n lóòótọ́, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, omijé ó gba inú ọkàn mi, ìbànújẹ́ dẹ̀ wọnú ọkàn mi gidi. Ah, torí 36,000 láàrin ọjọ́ 7, ibo mo ti fẹ́ rí? Ibo ni mo fẹ́ wá sí? Ṣùgbọ́n kinní kan dá mi lójú wípé ọba tó ń pèsè oúnjẹ fún ẹyẹ ojú ọ̀run tí ò jẹ́ kí ebi pa wọ́n, ó ń pèsè oúnjẹ fún ẹja nínú ibú, kò jẹ́ kí ebi pa. Èmi mọ̀ pé ₦36,000 yẹn màá wá rí.
Admission tó ti ń wá láti bí ọdún 5 sẹ́yìn tí Ọlọ́run wá fún ẹ ṣe ní wẹ́rẹ́ tó o ní nínú ọdún yìí. Ẹlòmíì wọ́n á fi owó bribe, wọn ò ní mú wọn. Ẹlòmíì àánú ara, wọn ò ní mú wọn. Ànáwó ànára, wọ́n tún wá mú ẹ lọ́fẹ̀ẹ́ láì náwó láì ná kankan. 36,000 yẹn á jáde síta.
Ìyá Àlàbí, ẹ má bá mi wá ta 6,000 naira.
Ní gbogbo ọ̀nà máa wá rí.
Màmí, tẹ́ bá bá mi wá owó ìjáde, inú mi máa máa dùn. Ìyá Àlàbí, bí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, màmí, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí n bá ṣetán láyé tí mi lè ṣe fún yín.
Lágbára Ọlọ́run kan, èmi gan báyìí ni màá jẹun ọmọ. 36,000 yẹn máa wá òkú ìbálẹ̀ fún.
Èmi mọ́ ṣe pè yín pé ìpàdé pàjáwìrì. Láti ọdún tí mo ti kọ́ ilé tí mo ti ń gbẹ́bí, mo rí ẹ̀dẹ́ Ọlọ́run ẹyọ kan tó jalè rí nínú ilé yìí. Àmọ́ ìgbà tí Fọlọ́nṣọ́ alájọ tó wá bá mi tó sọ wípé òun gbọ̀wọ́ àjọ ọgbẹ́ sórí bed 65,000 bó ṣe dé, ó wá lọ bu ọmí tó máa fi wẹ̀ ní ìkúlé kó tó dé, ó ti gbé ọwọ́. Irú eléyìí ò dẹ̀ ṣẹlẹ̀ rí inú ilé yìí, gbogbo ilé mọ̀ bẹ́ẹ̀. Mo ò gbé pé èèyàn kan jalè rí, àmọ́ mo dè mọ̀ pé aráàta kòkó ò ní wá tó máa wọlé lálẹ́ tó máa gbọ́wọ́. Torí ẹ̀ mo ṣe pè yín pé jẹ́ kí n tèyín nú, kẹ́yìn gọ́gọ́ kẹ́tẹ̀ẹ́nú yín dáadáa. Ọkọ̀ tìyẹ dà nítorí mo rí i pé èrò pọ̀ ń bí. Ó ti lọ ọkọ̀ tìyẹ kọ́, òun náà lọ bìṣẹ́, ìwọ ńkọ́ ó lọ bìṣẹ́, èyí tó ọkọ̀ tìyẹ náà lọ bìṣẹ́, àbí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, mo ti pé àwọn ayílála wọ́n máa wá bí ní aago 9 lálẹ́ yìí, wọ́n máa fún wa ní omi ayílála mú, gbogbo ọlọ́mọ á mú, àtọmọ kékeré tó wà nínú ilé yìí lọ́ máa mú omi ayílála yìí. Tó bá dẹ̀ ti mú, wọ́n fún ìjọ 3 péré ní ìjọ kejì inú ẹ ti ga, ìjọ kẹta wọ́n máa bẹ́ pò ó kú nìyẹn.
Ọkọ mi sọ fún mi wípé ìkan nínú àwọn obìnrin ló máa gbọ́ bàbá alájọ. Ìdí rèé o, tí gbogbo àwa ọkùnrin lè bá ti lọ ibi iṣẹ́ tá bá ti jáde, àwọn obìnrin nìkan ló máa kù nílé. Ọkọ mi ò tó mi jẹ́ o, bẹ́sẹ̀ ń sọ yẹn, ọkọ mi ti ń sọ fún mi yí pé ìkan nínú àwọn obìnrin ló máa gbówó yẹn.
Ọ̀gá landlord, ìwọ nìkan ní ara ọmọ èèyàn tó bá gbé àwo ṣọba sọ pé àgọ́ mélòó ó máa gbómi ìyá lára, èèyàn tó bá mọ́ mọ́ ìyá lára a máa kú dẹ̀nu, bọ́jẹ́ mi bọ́jẹ́ ìwọ ni a máa kú dẹ̀nu pátápátá ni.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ta ló tún kù, ṣé kò sọ̀rọ̀ mọ́?
Bàbá landlord, mo lọ́rọ̀. Bàbá landlord. Ṣé mo pé arákùnrin yìí òun nìkan ni bachelor ta ní nínú ilé yìí. So oríṣiríṣi àlejò ló máa ń kó wọlé, oríṣiríṣi obìnrin ló máa ń wá wálé. So ó ṣeéṣe kó jẹ́ lára àwọn àlejò ẹ̀ ló wá jí owó bàbá lájọ.
Ọ̀rọ̀ nìyẹn o, ó rí sọ, òun náà ó dẹ̀ sọ pé àwọn obìnrin tó wà nílé ló gbọ́wọ́, ó rí sọ, àmọ́ gbogbo èjì bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ máa lọ. Tó bá dẹ̀gùn 9 lálẹ́ tó máa gbómi àìlálà adé, gbogbo àlọ́ máa mú, kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá jẹ jù ló máa kú.
Bàbá landlord. Ẹ̀yin ará ilé ẹ̀ má tí ì lọ. Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ o.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, bàbá landlord.
Ẹ kúlẹ̀ màmí.
Ṣe rí tí olómi ayélujára yẹn.
Kí ló dé?
Ẹ má jẹ́ kó gbé wá. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ náà ni pé owó tí bàbá alájọ lòun gbé sínú ilé yẹn, wọ́n gbé sínú ilé lóòótọ́, wọ́n gbé sí orí bẹ́ẹ̀dì. Bàtà wọ́n gbé sórí bẹ́ẹ̀dì, mo ṣàlùpẹ́ pé wọ́n gbé kọ́ bá wọn lọ wẹ̀ lóòótọ́, ṣùgbọ́n nígbà tó dẹ̀ lọ wẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Mo wá wọnú yàrá. Nígbà tí mo dẹ̀ wọ inú yàrá yẹn, mo ṣáà ṣe rí owó yẹn, owó yẹn mo wọ́. Ṣùgbọ́n mo ṣàyàwó yẹn lò.
Ẹ̀yin obìnrin tó máa ń dojú sọ obìnrin rèé o. Owó olówó.
Kí lẹ̀ ń sọ lẹ́nu yẹn? Gbogbo àwọn ìwà
sọ̀rọ̀ máa. Ojú sí mi o.
Alábí.
Yálà bí mo ṣe ń ṣe dáadáa sí ẹ tó, ṣé yẹ kó tó wọnú ilé wa gbé mi lówó? Bàbá Ibo, ẹ bá gba owó mi lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba owó tèmi tó lówó alájọ ní kí ṣòwò tèmi.
Wọ́ ọ máa dá owó yẹn padà, mo dẹ̀ ń fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ ipe ó tiẹ̀ jẹ́wọ́ pé òun lòún gbé owó ẹ, èmi máa fún ẹ ní owó yẹn tó o bá tètè máa fún ẹ lọ́la Wọ́n dẹ̀ rí pé mo gbọ̀wọ́ mi padà náà wọ̀ ẹ̀. Ṣó ti yẹ? Ẹ wọ, ẹ má rò pé nítorí pé ó jalè ipe mo sọ pé mo fẹ́ torí àwọn alájọ wọn lè béèrè owó ẹ̀ náwó ẹ̀ lọ́la, torí ẹ̀ mo ṣe fẹ́ sáré dá owó yẹn padà. For your information, mo fún ẹ ọ̀sẹ̀ 2 nínú ilé yìí torí mo rí bàbá ẹni tó bá mi kọ́lé, ó lè bá mi gbélé o. Ṣé yẹ mo dè máa gbowó yẹn náwó ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ bàbá landlord. Mo ní àwọn obìnrin ní wọ́n máa gbowó. Mo ní àwọn obìnrin máa gbowó. Ta ló gbowó ẹ̀?
Obìnrin tẹ̀ ń tóbi tóbi. Wọ́n ní ọgbẹ́ wo? Lẹ́sẹ̀ lè dàgbà bẹ́ẹ̀ rí nǹkan ṣe.
Àwọn ọgbẹ́ wọn ní ọgbẹ́ lẹ́yìn ọmọ kú.
Màámi, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí náà? Ẹ ń sọ, mo dẹ̀ ń sọ fún pé kẹ́ máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn gbowó ní gbangba. Ah, nǹkan tí mo mọ̀ pé ẹ lè ṣe.
Alábí, bí mo ṣe jẹ́wọ́ yìí better. Torí tó bá lọ fún mi lómi ayẹlẹ́ láàbù tí bá kú, iye ò dá, èmi ni mo gbé lóòótọ́.
Màámi, ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí yín? Ó dà, owó olówó tẹ ẹ gbé, ibo ló wà? Ẹ gbé fún mi, ẹ jẹ́ kí n lọ gbówó olówó fún wọn.
Owó school tó lọ sọ lẹ́nu kọ́, ibùdó kò mo ti rí.
Màámi, ẹ má sọ fún mi pé inú owó ilẹ̀ kó fún mi kí n lọ sanwó school. Ah! Màámi, ẹ bá má ṣe bẹ́ẹ̀. Ẹ wo, ta bá ń lùpà ó yìí better ju gbé rẹ̀ síta fi àwọn ṣe lé ní ìlọ, màámi náà. Ẹ̀yin náà wẹ̀ fi ẹ̀wẹ̀ sí tó fi wá ṣe náà.
Aṣọ yìí kò fi bù mí lára, aráyé má fẹnu kọ yèrèpè sí i. Yèrèpè aṣọ ní wáíwáí, aráyé má fẹnu kọ yèrèpè sí i.
Ìyá Àlàbí, ó jẹun ọmọ, iṣu ọmọ àjẹdálẹ́ ni yóò jẹ fún ọ. Ẹ káàrọ̀ sáwọn ẹbí burúkú tá a ní, ṣùgbọ́n ojú wọn ni ojú tí wọ́n báyìí. Àwọn tó ń pè Ìyá Àlàbí ló lè lọ́jọ́ kìíní àná sójú wa tí wọ́n yóò dáa fún yín, orí yóò kàn kè, ẹ sì ní dókú. Èmi náà ń wà pẹ́ fún yín.
Àmín o, àmín.
Uncle.
Ẹ Àlàbí, ọkọ káàrí yóò dáa fún ọ, káàrí ọmọ dáadáa.
Màámi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ uncle, ẹ try, torí gbogbo ìgbà tí mo, in fact, ìgbà tí mo kọ́ 100 level tí mo fi ṣe tán, tí mo tún ní mo fẹ́ lọ serve orílẹ̀-èdè bàbá mi, gbogbo bẹ́ẹ̀ ń ṣe tẹ́ ń fún mi lówó, tẹ́ tún help àbúrò mi, gbogbo ẹ̀ náà ni màámi sọ. Ẹ Ọlọ́run àjíkà náà lè san oore fún yín lágbára Ọlọ́run. Ẹ uncle, Ìyá Àlàbí, ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ́kùn fún wa gẹ́gẹ́ bí bàbá. Ọ̀rọ̀ kan wà tó wá ń disturb mind mi látìgbà tí mo ti ṣe tán. Mo mọ àwọn èèyàn tó yẹ pé wọ́n ní degree méjì, àwọn míì ní masters, wọn ò ríṣẹ́, ilé ilẹ̀ lómi máa ń wà. Èmi ò dẹ̀ fẹ́ kí ìlú mi ì fẹ́ kí life tèmi rí bẹ́ẹ̀, torí wọ́n pọ̀ gan sà. Àbí máa kàwé, máa kàwé, ìwé náà ni mo ti ṣe tán yìí, mo ṣáà ti ṣe tán. But ẹ wo bí n ṣe máa ríṣẹ́ gangan nìkan tó ń dùn mí lọ́kàn, so that màá lè tọ́jú ìmá mi. Ẹ sà, èmi náà á lè ṣe nǹkan tó yẹ kí èmi náà ṣe fún gẹ́gẹ́ bí ọmọ. Ẹ jọ̀ọ́.
Ìyá Àlàbí, ọ̀rọ̀ ọlọ́mọ yìí sọ yìí. Àlàbí, kìí ṣẹjú ẹ̀yin ọmọ tẹ́ ń kàwé, ẹjọ́ àwọn adarí wa lórílẹ̀‐èdè wa yìí ni. Kódà fọgànáísà tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, ó lówó jọmọ tó kàwé mi lọ. Ọlọ́kadà Àkúrẹ́ tó kàwé láàrin wọn, ṣùgbọ́n bá tí yóò ṣiṣẹ́, yóò ṣàlàyà, yóò bọ ọmọ, yóò sì bọ́ yàwó. Àlàbí, tiẹ̀ ò ní rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ìyá Àlàbí, obìnrin ní ọ, obìnrin tí yẹn fi ń yàn gàrà àwùjọ, ó jẹ ọmọ yóò jìnnà fún ọ jẹ, kò sì ní ju ọ lẹ́nu. Àlàbí, yóò dá fún wọn náà. Ọ̀rọ̀ ní Àlàbí sọ yìí, ọ̀rọ̀ náà kàn mí, ó kàn ó wàá tún ọjà rẹ̀ sán. Èmi náà mo tún sókòtò mi wọ̀ láì jẹ́ kí Àlàbí kò rí iṣẹ́ gidi.
Bàbá ọkọ mi, ẹ̀wọ̀ ẹ ṣé tí iná mi bàjẹ́. Alábí ọkọ mi, olówó orí mi, okú ogun àjàyè. Ah, inú mi dùn nítorí pé ò tiẹ̀ dojú tì mí. Ọ̀pọ̀ ọmọ èmi ló máa lọ sílé ẹ̀kọ́ tí ò ní ro ti ìyá, tí ò ní ro ti bàbá, tí ò tiẹ̀ ní ro ti gbogbo owó tọ́nà lé lórí.
Wọ́n wá lọ wọnú ẹgbẹ́kẹ́gbẹ́, ó di kó máa fìbọn lé ara wọn káàkiri. Ọmọ èmi pàpà gan, inú skul tó wà ló máa kú sí. Ṣùgbọ́n òdòdó tì mí, ó ka ìwé yìí, ó ka àkàyọrí. Lágbára ọmọ ní dójú tìwọ náà. Iṣu ẹ̀kẹ̀rí mọ́tò máa jiná báyìí, ẹ̀rẹ̀kẹ́ ò ní dùn mí. A kú oríire náà. Alábí, ẹ fọkàn tiẹ̀ balẹ̀, ìwọ máa ríṣẹ́. Ọ̀rọ̀ ipò ò ní ríṣẹ́ yẹn kó yẹ kúrò, ó máa rí iṣẹ́. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lèmi wò ó sórí ojú mi tí mo là yìí, màá fi rìn dé gbogbo ibi tó jẹ́ pé o máa ti ríṣẹ́. Ṣọwọ́rí àtẹ́lẹsẹ̀ mi yìí, ẹ ibi tí wọ́n ti ń gba àdúrà, tí àdúrà ti ń gbà, èmi yìí màá fi àtẹ́lẹsẹ̀ mi màá fi rìn débẹ̀. Sórí iṣẹ́ yẹn wọ́n máa fi bẹ̀ẹ́ nínú ilé ni. O máa rí iṣẹ́, iṣẹ́ gidi pápá gan ni, kì í ṣe pé iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní iṣẹ́ gidi, torí èmi máa jẹun ọmọ agbára Ọlọ́run. Bùkẹ́kùkẹ́ báyìí ní iṣu yẹn máa tún síbi lẹ́nu.
Ẹ jẹ́ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ màmí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá, bàbá, ẹ jẹ́ kí n máa lọ. Tí mi ò bá lọ, máa fi ègún, máa ṣépè fún arábìnrin jù báyìí lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n máa lọ.
Alábí, má ṣe bẹ́ẹ̀ o, má jagun bẹ́ẹ̀, ọmọ ọba ìjagun bí ẹrú.
Ó ní Yẹmí ti pè mí, ìyẹn dókítà wa. Ó sọ fún mi pé ìwọ ti lóyún. Ìwọ lóyún. Bó ṣe ń sọ fún mi ni mò ń gégùn fún oyún tó wà nínú ẹ pé tó bá padà bí ọmọ yẹn, ọmọ yẹn máa nà ẹ́. Tó bá lù ẹ́ tán, gbogbo àgbàlagbà tó wà nínú ilé yín lóbìnrin, gbogbo wọn ló máa nà tán pátápátá. A máa nà wọ́n lọ ni pé ìyá ìyá mi, ìyá ìyá mi, ìyá mi, mo fẹ́ lù wọ́n pa níwọ̀ yìí. Tí n bá fi àyà mi tí mo tún fi lu àyà kó má yẹ mí.
Mo fi bàbá tó bí ọ tó ti dòkú ọ̀run lónìí, mo fi bẹ̀ ọ́, dákun. Gbogbo ègún tó gélé lórí, Olódùmarè ò ní jẹ́ ọ̀ṣẹ́. Tẹ́rí ìbínú, ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Bí ìbínú bá dé sí àwa ẹ̀dá, kò sí ohun tá a lè fi ẹnu wa, kò sí ohun tá a lè fi sọ. Ṣùgbọ́n ọba òkè tí ọjọ́ ẹnikẹ́ni nínú wa kì í tẹ́wọ́ gbà bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní àwọn màláìkà tí máa kọ ọ̀rọ̀ sílẹ̀ fún ẹ̀dá. Bẹ́ẹ̀ dá bá bínú sọ̀rọ̀, tí ń fira ìṣépè, tí ń gègùn fún yàn, lẹ́yìn oṣù 3 tí í ṣe 90 days, lègún wọn ò tó ṣẹ. Èyí ń nígbà tí wọ́n bá bẹ òun tọ̀hún títí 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 tí ò tú ọ́ nínú ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n bí wọ́n bá bẹ̀ ọ́ tó gbà kó tó tàkókò tí ń wí yìí, ààwẹ̀ àtàdúrà, ọ̀pọ̀lọpọ̀ sàárà ni wọ́n pé kéèyàn ó ṣe. Ègún tó gé ò ní dà ọ́. Èpè ò ní dà ọ́, kò ní dànà rẹ. Ègún ò ní mú ọ, kò ní mú ìyàwó rẹ. Ọ̀fẹ́ náà ni. Dákun Àlàbí, mo fẹ́ kó o tú òkun bẹ̀ sílẹ̀, torí bá a bá ní o lè dànù kó o fẹ́ bìn mí, èyí tó o tún fẹ́ fẹ́, irú ìwà wo la mọ̀ tí ó wù lọ́la? Ebe òun yaṣọ mọ́ ìyá lọ́rùn, ọgbà ìyá létí. Béyìí tó bá padà fẹ́ tí ò bá ṣe bẹ́ẹ̀, tó bá mú májèlé tó fi sínú oúnjẹ fún ìyá, tí ìyá jẹun tó sùn tí ò jí mọ́, kí la fẹ́ bẹ́ẹ̀ Olódùmarè ṣe? Àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bara wa ni. Dákun Àlàbí, mo fẹ́ kó yọnu sí i. Èṣù ní èṣù ló lo, èṣù ò sì ní lò yín, ayé ò ní tú yín ká. Dákun, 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 mo fi bàbá rẹ bẹ̀ ọ́, yọnu sí i. Mo fẹ́ kó forgive and forget torí Ọlọ́run.
Àlàbí onímàmá, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, ṣùgbọ́n màá fẹ́ kó ronú bá ṣe ń bà bọ̀. Mo mọ̀ pé ìyá yìí pọ̀ lọ́wọ́ ẹ̀ gan, mo dẹ̀ mọ̀ bó ṣe wà important sí ẹ sí. Gẹ́gẹ́ bí nǹkan tí dáàdì sọ, tí Fúnmi ò bá na mọ́mí ẹ̀ tó hate wọn, tí ò dẹ̀ show ẹ̀ sí anybody, tó dáná fún wọn, tó kàn fún wọn lóúnjẹ lálẹ́, tán jẹun tán dẹ̀ sùn tán jí mọ́, ṣá lè suspect pé òun lè ṣe nǹkan kan báyìí? Please, mo fẹ́ kó forgive and forget.
No problem, kò sí wàhálà.
Forgive.
It's okay.
Àwé ọ̀rẹ́ mi, inú rẹ̀ á dùn, èso ní yá yẹn, ilé àtọ̀nà tẹ̀ náà ní dàrú. Ọmọ kó ya o fún mi.
Etí wo lẹ gbọ́ kàyé ọmọ àìsí fọ̀dọ́lé ọwọ́ ìkérègbè àdìmúlà lómi lu yèyé ọkọ rẹ̀? Ó dójú tì mí o, ó bà mí nínú jẹ́ for the first time.
Wọ́wọ́ ẹ̀yà súnmọ́ kọ́ rẹ̀. Lábẹ́ kọ́ rẹ̀.
Lọ́ba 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 lọ́ba.
Àmọ́ra. Àlàbí. Ngbà. Àlàbí òun màmá má jagun bẹ́ẹ̀ lábẹ́ mọ́ bá jagun.
Àlàbí wa mi fọ́ bá.
Tukùn bẹ́ẹ̀ lẹ̀.
Àlàbí.
Tukùn bẹ́ẹ̀ sílẹ̀.
Wo tèmi.
Dákun dákun, wo ti àwọn
bá mi fọ́ bá.
Mo gba ẹlẹ́dàá ni mo gbọ́ èṣù ní yà yìí.
Ọmọ dáadáa lolúwa fẹ́ mi ẹ́.
Ó ti finú soyún yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ègún ò ní jẹ́ ti yín.
Ìyá lára ọmọ fàyàlùyà ó ga.
Àdúpẹ́ Ọlọ́run gbéṣù.
Òrìṣà ọjà aya egungun ilé, ẹ̀yà bá mi ká ìyá mi o. Ò gbọ́ ọmọ síkùn, ò fún mọ́ lọ́mú, olùkọ́ àkọ́kọ́ abánitọ̀rọ̀ tá a dá ní kọ̀ọ̀kan.